Àwọn tamọtiye, àwọn ìyá nù, àwọn tamọtiye rè.
Iṣẹ́
Tamọtiye inú Àbẹ̀ní Àgbọ̀n.
Ah, màmá.
Ẹ ra sa o, adúpẹ́ o.
Ẹ wò ṣe.
Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o.
Ṣáálẹ̀ ọkọ̀ jókòó díẹ̀ bí náà, ókè òjò rọ̀. Ẹ́ òjò rọ̀ ohun díẹ̀ náà ni. Ẹ máa bọ̀ ń bíbẹ̀. Ẹ rà mà. Ẹ jáwọn èèyàn rojú yẹ kí àwọn èèyàn.
Tọ́.
Ẹ kí àwọn èèyàn. Ẹ dárúkọ yín.
Ẹ̀yin olólùfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín o, a kí yín, a yìn yín o.
Màmá dà.
Ọlọ́run á bá wa kí yín o.
Àmín.
Ẹ ṣé o, Ọlọ́run ò ní fi yín lẹ̀, ẹ̀yin náà ráàánú gbà, ẹ bójú rere Ọlọ́run pàdé o. A dúpẹ́ gbogbo ìnáwó sí yín fún ìyá wa.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run á nawọ́ rere sí gbogbo yín náà o.
Amen.
Ẹ ṣé, a dúpẹ́ o. Bàbá wa Àgbàlá Gabriel, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Amen.
Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o.
Àmín lórúkọ Jésù, àmín.
Ẹ ṣé pọ̀ sà.
Ẹ ṣùgbọ́n káwọn yẹn dáadáa dáadáa díẹ̀. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀ báyìí díẹ̀ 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 díẹ̀. Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ rọra mà, ṣàlàáfíà ni.
Adúpẹ́.
God bless you, ma.
Amen.
Màmá, ẹ wá délẹ̀ gan màmá, ẹ wá délẹ̀ gan màmá. Ẹ bá a ṣe lọ lọ́sàn-án, mọ́mì dé. Màmá.
Àbẹ̀ní Àgbọ̀n.
Màmá Àbẹ̀ní Àgbọ̀n, it's good to see you, ma.
Thank you, sir.
It's good to see you, ma.
Thank you, sir.
Inú wa dùn láti rí yín.
Ẹ ṣé.
Ẹ̀yin tí a ti ẹ ẹ ẹ ẹ lágbọ́njúmọ̀ wọn ni kí wọ́n tó bí wa ni ẹ ti wà lẹ́nu iṣẹ́ yìí. Inú wa dẹ̀ dùn pé ẹ ṣì wà láyè dì sí i. Ẹ jẹun ọmọ.
Àmín, àmín lórúkọ
Ẹ sì máa gùn lẹ́mìí.
Àmín o.
Ṣe àkókò tẹ wà yìí, àkókò tẹ kẹ́ ẹ máa jẹun ni kéèyàn jókòó.
Tọ́.
Mọ́mí wa náà wà ń bí.
Tamọ́ ti yé.
Tamọ́ ti yé.
Títa ni wàyíwàyí.
Títa ní wàyíwàyí. Ah, mo gbé mo mọ ẹ mo ṣe gbàtà dé tá à ń sìn bọ̀jà rí wọn. Ẹ yá, ó yá, kí àwọn èèyàn, kí mọ́mí náà wá kí àwọn èèyàn.
A kí gbogbo ẹ̀yin èèyàn.
Kí lorúkọ yín? Kí lorúkọ yín?
Orúkọ mi ni Alirat Àtòwùlé, tí gbogbo èèyàn máa ń pè ní Tamọ́tiyé.
Alirat.
Àtòwùlé.
Àtòwùlé, tí gbogbo èèyàn máa ń pè ní Tamọ́tiyé.
Tamọ́tiyé. Ẹ ṣé o, ẹ ṣé gan ni, ẹ kú ànáwọ́ sí màmá wa, inú wa dùn gan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ dádì wa Àgbàlá Gabriel, a dúpẹ́ pé wọ́n tiẹ̀ kọ́kọ́ wá sílùú Òṣogbo lásán gan. A dúpẹ́, a dúpẹ́. Ọlọ́run aṣagbára dọ̀tun.
Àmín lórúkọ Jésù.
Ẹ máa mọ̀ ṣe o.
Àmín.
Ẹ ṣé, a dúpẹ́ gan.
Yes ma, yes ma. Ó yá, ẹgbẹ́ sọ́dọ̀ màmá káwọn náà wá kí àwọn èèyàn báyìí. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Olúwatóyìn Ọládìran, ẹ̀yin tèmi a máa pè mí ní Àbẹ̀ní Àgbọ̀n.
Ìmàmá Àbẹ̀ní Àgbọ̀n.
A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o.
Àmín lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ náwó rẹ sí wa, Ọlọ́run á náwó rẹ sí yín o.
Àmín lórúkọ Jésù.
Yín náà ráàánú gbẹ̀ bójú rere.
Àmín, àmín.
Bàbá wa Àgbàlá Gabriel, iṣẹ́ ìránṣẹ́ yín kò ní dojú.
Àmín, àmín.
Ọlọ́run á máa ṣagbára dọ̀tun fún yín.
Àmín. Ẹ ní kí làwọn èèyàn ń sọ lọ́nláìn, wọ́n ní àrò mẹ́ta.
Bí ìjọba ẹnu mi wà.
Ẹ Ẹ jọ
Bẹ́ẹ̀ ni o.
Pásítọ̀, mo fẹ́ béèrè nípa ẹ dákun torí Tálẹ́mọ̀ tó gbóná jù nú àrùn mẹ́ta?
Yes, ma. Yes ma, yes ma. Pé ta ló gbóná jù náà àrò mẹ́ta?
Pásítọ̀ o, ẹ wojú mi o.
Yes ma.
Ẹ wojú mi o.
Ọwọ́ wọn là ń tọ̀, ọwọ́ wọn ni àwọn náà fi lé wa lọ́wọ́ o.
Ẹ̀yin mọ̀, lórúkọ Jésù, ẹ̀ ní bàjẹ́.
Àmín lórúkọ Jésù.
In fact, mi ìmọ̀ bí mo ṣe dùn tó.
Inú àwa náà dùn láti rí yín o.
It's good to see you. Àwọn mọ̀mọ́ rèé. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run pé a wá bí ilé ẹ̀kan sí ìsìn, àwọn èèyàn ti dá 1.3 million fún màmá, 1.3 million. Ah, ẹlòmíì ò ṣiṣẹ́ kan tí ó fi kú, tí ó fi jáde láyé. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò lè ṣiṣẹ́ kan láàrin pé abáyàn lálejò. Màmá kò bá ti tọjọ́ kan, kò tí tó 24 hours.
Kò tí ì pé odidi ọjọ́.
Àbí kí laago sọ báyìí? Aago 6, aago 6 la wà. À ń sọ̀rọ̀ aago 2 sí aago 6, láàrin bíi wákàtí 4, close to 1.3 million. Mọ̀mọ́, kí lẹ́sìn fáwọn èèyàn, kí lẹ fẹ́ sọ?
Ẹ wo, ẹ̀yin èèyàn mi, kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ ju wípé kí n sá máa dúpẹ́ ni. Ọpẹ́ lọ̀rọ̀ mi tọ́ sí. Ẹ wo àwọn tó amọ̀ tí yé Àbẹ̀ní Àgbọ̀n, wọ́n ń bá mi sọ̀rọ̀, wọ́n ń bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ bá wa kó tiẹ̀ wá. Ẹlẹ́wọ̀n.
Ah, ẹ tí ẹ gbọ́dọ̀ máa gbọ́ pé àwọn àgbààgbà méjì yìí, ẹ gbọ́ pé wọ́n ní ẹ à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ tún dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ mi. Ah, Àgbàlá Gabriel, ẹni ńlá, àlejò ńlá ni mo gbà o.
Ìyẹn ti da ìgbẹ́ ti da.
Àlejò oríire ni lónìí o.
Àlejò oríire.
Ẹ jẹ́ kí àga yẹn sún mọ́ra wọn ìṣẹ́jú díẹ̀ náà ni Olúwa á di òjò mú fún wa. Ṣé bẹ́ẹ̀ yẹn máa daṣá? Very good, very good, very good. Ah, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run now, a wà pẹ̀lú màmá níbi tí a wà, tí àwọn màmá yìí ti dé, táwọn màmá yìí ti dé, a jẹ́ pé kì í ṣe nǹkan ìranù ni wọ́n ṣe ń bẹ̀. Ó dẹ̀ mo bí wọ́n pé wọ́n ní ó dẹ̀ wọ́n ní Òṣogbo lẹ́yìn náà wà, Òṣogbo mi lẹ́yìn náà wà, Òṣogbo mi lẹ́yìn náà wà. Bí mo tún ṣe ń gbọ́, wọ́n láwọn èèyàn yín pọ̀ ní àwọn tán jẹ́ tíátà báyìí, wọ́n pọ̀ ní Òṣogbo ń bí. Ah, ẹ mọ̀mọ́ bẹ́ẹ̀ kébí ni màbọ̀ lóṣogbo.
Ó yá.
Àgbà yìí láàyè.
Mi ìṣeré o.
Àmọ́ o.
Àmọ́.
Ẹ máa ṣọlọ́bẹ̀ wa.
Ọlọ́bẹ̀, kí ló ń jọ́ lọ́bẹ̀, mọ̀mọ́? Kí ló ń jọ́ lọ́bẹ̀?
Nínú ẹgbẹ́ àwọn àgbà.
Nínú ẹgbẹ́.
Àwa àrò mẹ́ta yìí.
Àrò mẹ́ta.
Ṣé tó ti ṣe fún wa yẹn ti dá.
Ẹ ṣé o.
Èyí tí mo like nípa mọ̀mọ́ ni pé wọ́n funny gan. She is so funny, she is so funny. Tí àgbàdẹ máa ń ní lọ́wọ́ nìyẹn. We want to appreciate each and every one pé láàrin few hours, láàrin ntẹ́lómi pariwo pariwo lóṣù kan, tẹ́sí máa dá tọrọ kọ́bọ̀ ńgbọ́ bá lóṣù kan, wọ́n ní àti rí 50,000 o. Láàrin wákàtí 4, 1.3 million, 1.3 million has been raised to the glory of God. Màmá, lẹ́ẹ̀kan sí, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Mo máa dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkú alẹ́ ẹ ṣeun ṣeun. Àníbi tẹ́ ẹ ti mówó gbogbo yín, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ilé alákàn ìgbẹ́ àtòjò àtẹ̀rùn, ilé yín ò ní gbẹ.
Àmín.
Aró ò ní ní yín.
Àmín.
Ẹ ní mọ̀nira.
Àmín.
Torí pé ìrìn ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀, ara ò ní ní yín o.
Àmín.
Agbára Ọlọ́run, ẹ máa rí iná o.
Amen.
Ẹ máa rí lò o.
Àmín.
Ojú ò ní tì yín o.
Àmín.
Ẹ àánú tẹ ẹ ṣe lónìí, tẹ ẹ ṣe mí láàánú. Ah, hey, lónìí tẹ ẹ ṣe mí láàánú, ẹ ní wàánú tì.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Àrò sì tù yín, àrò rọ̀ yín. Jíjẹ múmu yín kò ní nira láṣẹ Ọlọ́run, bí ó ti rí nu.
Àmín.
Lórúkọ Jésù.
Màmá, kí wàá làwọn yẹn táwọn èèyàn ń sọ gangan? Sorry, yẹn táwọn èèyàn ń sọ gangan, ẹ bá ń gbójú màmá dáadáa. Mọ́mì, fún tó ṣe fún màmá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn fún tó ṣe fún màmá. Ẹlẹ́yin ẹ̀bẹ̀ ní agbọ́n dúpẹ́ o.
Bá a dúpẹ́, Ọlọ́run á dúpẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Bá a túkọ̀ tá a dúpẹ́, Ọlọ́run á dúpẹ́. Ah, ṣùgbọ́n wọ́n ní yinyinyinyini kẹ́ni lè ṣe mí, àmọ́ mọ́ rírì nǹkan tẹ́ ẹ ṣe fún ìyá wa. Ọlọ́run á mọ̀ náwó rere sí yín.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ mà ní wówó tì í.
Àmín.
Ṣe rí ibi tẹ́ ẹ ti mú kékeré tẹ́ fún wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run àfirọ́pò síbẹ̀ fún yín. Ẹ̀yin náà wá ráàánú gbà o.
Àmín.
Ẹ bójú rere Ọlọ́run pàdé, ẹ bójú rere èèyàn pàdé, ẹ ní fìbànújẹ́ parí ayé yín. Ẹ̀yin náà wá dàgbà, bó ṣe wá wù kẹ́ ẹ dàgbà tó, ẹ ní tọrọ jẹ. Ẹ ṣe àmọ́ lóore o.
Mọ́mì, ẹ bá wa dúpẹ́ ní ìṣẹ́jú kan péré, ìbí náà ti dà.
Ẹ ṣé o, adúpẹ́pẹ́ ṣe mọ̀mọ́ wa lóore, Ọlọ́run á ṣe yín lóore.
Àmín.
Ìyọkú yóò ní yọ sí ẹ ní dàdàkú.
Àmín. Àmín.
Yín á là sí.
Àmín.
Adúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel lẹ́ẹ̀kan sí. Ọlọ́run á bá wa dúpẹ́.
Jésù ṣe o. Àmín Jésù.
Ẹ ṣé gan.
So gbogbo ògo fún Kristi lókè ọ̀run, Ọlọ́run tí ó ń ṣohun gbogbo, kò sẹ́nikẹ́ni tó rò ń kóhun gbà bí ó ṣe pé àfi fún un. Ọlọ́run lọ́wọ́ sílẹ̀ yìí ni àwọn kan wọ́n jáde, wọ́n bẹ̀bẹ̀, àbí ó fẹ́ wù wọ́n kí wọ́n bẹ̀bẹ̀. Àwọn èèyàn gbọ́ wọn, ṣe bẹ́ẹ̀ pé wọ́n gbọ́ wọn. Ọjọ́ tẹ́ ti ṣe fídíò làwọn èèyàn ti jẹ́ ká sinmi. Tẹ́ ti gbé fídíò síta ni kì í ṣèmi nìkan ni wọ́n jẹ́ ká sinmi, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣerú nǹkan tá à ń ṣe yìí ni wọ́n ń pe àwọn èèyàn pé ó yá, ẹ dìde, ẹ wá lọ́dọ̀ ya, ó yá, ẹ dìde. Mí sí Nàìjíríà nígbà tẹ́ ṣe fídíò yẹn jáde, so a lọ sí Jordan, Israel. So ibẹ̀ mo ti ń wò, ah, mi mọ bí tí mo mọ ìwà, mo kàn off fídíò yẹn, wọ́n wá ń send kìíní ẹ̀ sí mi. Mo wá béèrè lọ́la pé ok, níbo ni mọ̀mọ́ yìí wà? Ah, àwọn ìbá ní à, àwọn náà mọ ibi tán wà, àwọn náà. Ọlọ́run wá ṣeun. Àmọ́ bọ́rọ̀ yẹn ṣe kàn mọ̀mọ́ lára, bí mọ̀mọ́ náà ṣe pè láàárọ̀ Friday ni pé èmi ìyá gbóǹkan rè o, èmi gangan rè o. Mọ̀mọ́ bá ṣàdọ̀, mo ní mọ̀mọ́ sóyún ni mò ń gbọ́ yìí, máa balẹ̀ sọ́sọ́gbó.
Dẹ̀ mọ ibi tán wà.
Mọ̀mọ́ ní kájẹ́ káwọn wà, mo ní irọ́ ẹ̀ má wà á, ẹ já wa gangan wa mọ̀ọ́dọ̀ yín náà. Tẹ́ bá fẹ́ wá, á sẹ́yìn sí fàájì tẹ́ ẹ jẹ ṣùgbẹ́t báwa ṣe wá ìdá. Ọlọ́run ló wá ní ká wá, torí tá a bá wá ń sin ṣẹ́ pé ẹ tílẹ̀ ọ̀la bá mọ́ ń sìn, a fẹ́ délé ọ̀dọ̀ yín tí wọ́n ní ẹ̀ ń kọ́, tẹ́ ẹ̀ ń sọ pé ẹ̀ ń kọ́ lọ yẹn. Màmá, àwọn èèyàn wá ń sọ̀rọ̀ kan, àwọn èèyàn ní àṣẹ ọkọ mójútó lé yẹn náà, pé kí yẹn jẹ́ priority.
Pé òkè tílẹ̀ yẹn bá wá parí, Ọlọ́run ṣeun, ẹ ti kọ́, ẹ ti kọ́ dókè, ẹ ti kàn án díẹ̀ ní tó kùn bẹ̀ rírẹ́ wíńdò, pé àwọn èèyàn ní kílódé mójútó náà, pé n tó bá wá gbọ̀n lẹ̀ yẹn láàfin ra mọ́tò, kó má jẹ́ pé mọ́tò làwọn kọ́ lọ rà bẹ́ẹ̀. Mọ́ àsọ̀rọ̀ yẹn mo ní à n tí mọ̀mọ́ béèrè ni pé ẹ pè é pèdè kan pé ìyín ṣe kíní kan.
Ìyín gán mọ́tò ni.
Ìyín gán mọ́tò, ìyín gán mọ́tò, ìyín gán mọ́tò. So torí eléyìí la fi máa pè wọlé. Ṣé bá ti ṣe yẹn pé méjì ṣá?
Ńlá ló wà mí.
Ẹ̀hẹ́n, torí ẹ̀ la fi máa pè wọlé báyìí, 07054900751. Then mo láyè láti sọ fún wa pé 1.3 million ti wọlé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Àwọn èèyàn dẹ̀ ṣe ń pè pé daddy, ó yá o, lẹ́yìn program yìí ká tún mọ̀ ní tá a máa ṣe. Àwọn èèyàn kún online, èèyàn 4,000 ló jókòó tó ń wo program wọn báyìí. Èèyàn 4,000 ló jókòó tí wọ́n jókòó pa pé eléyìí àwọn wòlé. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, kì í ṣe yẹn, kì í sọ̀rọ̀ tí mo mọ̀ ọ́n sọ, kì í ṣe wà mí. Tọ́lọ́run bá ti fàṣẹ sí nǹkan, á dìrọ̀rùn. Ẹ̀yin Yorùbá náà lẹ́yìn pa lówe pé adùn ń ṣe bí n tọ́lọ́run lọ́wọ́ sí, ó wá máa ń ṣòro ó ṣe bí eléyìí tọ́lọ́. So n tó bá ti ṣòro ó ṣe, Ọlọ́run lọ́wọ́ sí ni. N tó bá ti wá dùn ṣe, tó bá ti ṣe dáadáa, ah, ẹ lọ wo, ẹ bọ̀wọ́ Ọlọ́run bẹ̀, ọwọ́ Ọlọ́run ní kúrò láyé wa. So I want to appreciate each and every one. Ẹ ṣé o láyé mọ̀mọ́ yìí. Àwọn colleagues wọn náà dúpẹ́, wọ́n dúpẹ́, wọ́n bá mi ń bíbá yìí nígbà tá a kúrò ní àárọ̀. Mo kí wọn, mo ní kànjọ kan dúró dè wá o, à ń bọ̀. Wọ́n ní àkímá wọlé pé àwọn máa dúró. Inú mi dẹ̀ dùn pé wọ́n dúró, wọ́n jẹ́ olùfẹ́ ohun rere. Ohun rere ṣẹlẹ̀ sí mọ̀mọ́ wọn, torí mo lè pè wọ́n ní mọ̀mọ́ wọn. Ohun rere ṣẹlẹ̀ sí mọ̀mọ́ wọn, dẹ̀ dúró tì wọ́n láti dúpẹ́. Ohun rere kò wà ní tán létí náà, ohun rere kò ní tán létí náà. A fẹ́ máa pè wọlé báyìí. Tá bá ti ń pè wọlé, donation máa lọ. Ẹ máa ń ka comment kí làwọn èèyàn ń sọ. Ẹ jẹ́ ń wọlé màmá yẹn, ẹ jẹ́ ń wọlé fóònù yẹn dà. Ó yẹ kẹ́ máa mú tòsí ilé tí wọ́n náà ń bá lọ yẹn, ilé tí wọ́n náà ń bá lọ yẹn. Èèyàn 4,000 ló jókòó tó ń wò ó. Láìpẹ́ kò ní pẹ́ wọ 5,000 tó jókòó tó ń wò ó. Kì í ṣe fake viewers mi tí ẹ mọ̀ ń rà. Àwọn kan máa ń ra viewers, àmì ò mọ̀ ọ́n ṣe. Àwọn táwọn wò yìí, original ni wọ́n. Wọ́n jókòó pa, wọ́n ń wò ni. Ó yá, ẹ máa share ẹ bẹ́ẹ̀, ẹ dẹ̀ tún máa like ẹ bẹ́ẹ̀, ẹ rí àánú gbà. God bless you. Ẹ ṣé o. Now a ti wà ní 1.3 million. Ah, màmá nílò nǹkan ayọ́kẹ́lẹ́ la ṣe débi báyìí. Ńgbà débi, a rí i pé wọ́n ti ń bá lé lọ náà already, wọ́n dẹ̀ ti kan ilé wọn. Ajẹ́páyọ̀ di méjì. Nǹkan méjì yẹn làwọn ó ṣe. Mọ́tò gbọ́dọ̀ wọlé, á sì parí ilé yẹn nípa agbára lọ́wọ́ Ọlọ́run. Àbá ó kéré nù tọ́lọ́run lè ṣe. Ilé ọ̀hún rèé, ṣé ó hàn dáadáa? Ilé ọ̀hún rèé, ilé màmá rèé. Ẹ máa bá wa gbé sí bóyá ilé màmá rèé. As you can see it, ilé ìlà àwọn òpè ká bá wọn parí. Màmá ló ní ilé yìí. Ẹ rí i pé wọ́n ti kàn án, ẹ rí i pé wọ́n ti kọ́ dókè, wọ́n ti kàn án. Iṣẹ́ inú ló kù. Kí lẹ̀ ń rí sọ̀rọ̀ tá à ń sọ yìí? Ṣé kán kọ́kọ́ parí ilé yìí ni àbí kán kọ́ ra mọ́tò yẹn? Ṣàǹbẹ́ kì í ṣe pa ẹ̀ṣẹ̀ fẹ́ ra lẹ̀ fún wọn, kì í ṣe pa ẹ̀ṣẹ̀ fẹ́ já búlọ́ọ̀kù, àṣẹ̀ṣẹ̀ ra páànù. Màmá ti kọ́lé wọn dókè, wọ́n ti kàn án. Sàá kílẹ̀ pé sà sórí ètò lẹ́wà. Kílẹ̀ ní ká kọ́kọ́ ṣe sà? Ilé ní ká kọ́kọ́ bá wọn parí. Ẹ ṣé daddy, God bless you. Hello, sórí ètò lẹ́wà. Hello, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
Hello, sórí ètò lẹ́wà.
Yes sir, à ń gbọ́ yín mà.
Hello, sórí ètò lẹ́wà.
Ká parí ilé yẹn ókè máa. Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mà. Kan ríbi dé sí. Ọlọ́run ṣe, wọ́n ti kàn, wọ́n ti kọ́ dókè, wọ́n ti kàn án, wọ́n ti kàn án. Iṣẹ́ inú ló kù. So kán kọ́ ṣe. Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́mì. Kí làwọn èèyàn sọ? Hello.
Hello, Àgbàlá Gabriel.
Ẹ ṣé daddy wa, ẹ kúrò lẹ́sà.
Ẹ kú rọ̀lẹ́ o, mò ń wò yín, orí ètò ni mo wà.
Ẹ ṣé daddy wa, kí ni ká ṣe sà? Màmá wà ń bí, ẹ gbójú màmá dáadáa o.
Ẹ máa gbọ́ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run níbi tọ́lọ́run ràn yín lọ́wọ́ dé.
Yes, sir.
Ilé, ẹ kú rọ̀lẹ́ o.
Yes sir, à ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín.
Ẹ kọ́kọ́ bá mọ̀mọ́ parí ilé.
Kán parí ilé yẹn.
Parí ilé. Ẹ ṣe àṣetì rí, Ọlọ́run sì ní ṣe yín lálẹ́.
Àmín lórúkọ Jésù.
Olúwa ọmọ tẹ̀yìn.
Àmín daddy, àmín daddy. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé mọ́mí, adúpẹ́ mà. Hello, hello, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
07054900751. À ń gbọ́ yín mà. À ń gbọ́ yín mà.
Hello.
À ń gbọ́ yín mà.
Hello, sórí ètò lẹ́wà.
Kakọ́ parí ilé náà. Ẹ ṣé mọ́mì, thank you ma. Ẹ ṣé ma, thank you ma. Ẹ ṣé ma. Yes ma. Hello, sórí ètò lẹ́wà.
Yes, sórí ètò lẹ́wà.
Yes ma, yes sir.
Ok, ẹ dá sí.
Ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ sá.
Yes sir. Kí lẹ ní ká ṣe, daddy?
Bàbá wọn ń gbọ́ yín báyìí.
Ilé ní kẹ́ kọ́kọ́ parí.
Ká parí ilé náà. 1.3 million ti wà ńlẹ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n ní ká parí ilé náà. Yes sir.
Ok, ó dáa.
Yes sir. Màmá ṣe ń gbọ́ ìyá àdúrà, torí ẹ sọ pé ìyá àdúrà ní ìlàrọ̀.
Bẹ́ẹ̀ni.
Màmá àdúrà rẹ o. Èèyàn 5,000 ti fẹ́ pé sọ online. Ah, ìrọ̀lẹ́ yìí nírọ̀lẹ́ yìí ó jẹ́. Ẹ ṣé mà, ẹ ṣé daddy. Hello ma, mummy wa láti London.
Hello, sórí ètò lẹ́wà.
God bless you ma. Ibo lẹ ti ń pè ma? Yes ma.
Hello, sórí ètò lẹ́wà.
UK, ẹ̀rọ ma. Olúwa ń ṣe ma. Kéde ká ṣe ma?
Sórí ètò lẹ́wà mà.
Ẹ wo ẹ, méjèèjì náà ni bọ́.
Ó yẹ, dá sí mà.
Tèmi máa yàtọ̀ díẹ̀. Ṣé mọ̀ pé nǹkan tó wà lọ́kàn màmá, ẹ béèrè lọ́wọ́ wọn. Nǹkan tó wù wọ́n tó fi ké gbàjarè síta ni pé àwọn fẹ́ ọkọ̀.
Ok, ṣé gbogbo èèyàn ń gbọ́n tí mummy yìí ń sọ? Mummy, ẹ jọ̀ọ́, ẹ repeat ní tẹ́ sọ́nsìn.
Mo ní ṣe mọ̀ pé nǹkan tó bá wà lọ́kàn wọn tó fi ké gbàjarè síta òun nìyẹn. Wọ́n mọ̀ pé lẹ́yìn wà tẹ́lẹ̀, wọ́n fi ní ẹjọ́ ẹgbàá mi, ọkàn òun mi wà sẹ́ẹ̀. Ẹ mọ̀ bóyá tó bá jẹ́ bóyá kẹ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé ká kọ́kọ́ ṣe yẹn tán kan wá ṣe lé, àbí ká kọ́kọ́ ṣe mọ́tò yẹn. Ẹ mọ̀ pé nǹkan tó bá ti dúró lórí ọkàn ẹ̀mí èèyàn lápò ó ti pẹ́ tíyà tó lè sọ síta pé ah, ilé ọkọ̀ ń wù mí. Ẹ béèrè lọ́wọ́ wọn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé mummy, ẹ ṣé mummy, thank you mummy, thank you mummy. Mo fẹ́ jẹ́ ká mọ̀ pé Àgbàlá Gabriel ti débi, Ọlọ́run ti débi. Méjèèjì táwa báyìí ni ó ṣeé ṣe. Ẹ kọ́ lọ dìyẹn mú náà, àbí kì í sọ̀rọ̀ àmì, ó ti ṣeé ṣe ni. But èntà àkọ́kọ́ ṣe là ń wò. Mọ̀mọ́ lọ́kàn yín, ẹ̀yin la wá bá èyí rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Ṣe rí ìfẹ́ yín náà làwa náà ní táwa náà fi gbéra wa. Case pọ̀ lọ́rùn wa gan. Case tó jáwọn ìyá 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 báyìí ó fẹ́ẹ̀ tó 500. But bọ́n ṣe ké gbàjarè yín síta, a ní mọ̀mọ́ tá máa ń wò yẹn kọ́ ni. Ah, no, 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 a gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́. A dẹ̀ gbéra tán láti di Ìbàdàn, Òṣogbo ya. Èmi mo tún wá débi kan, mo tún ní màá sùn. Àánú ti dé. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ kán? Kí lẹ fẹ́?
Wá Òṣogbo, ó tún wá dà.
Ó tún wá dáa.
Àgbà mẹ́ta lẹ tún wà láàrin.
Àgbà mẹ́ta mo tún bá àrò mẹ́ta tí ìdọ̀bẹ̀ nù. Lórúkọ Jésù, kò ní bàjẹ́ fún màmá. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Kí lẹ kọ́kọ́ fẹ́ ká kọ́kọ́ ṣe láti inú ọkàn yín ni o?
Ẹ ń gbà tí gbogbo àwọn yẹn ti ń sọ.
Irọ́, kí lẹ fẹ́ láti inú ọkàn yín? Kí number one tó wù yín láti inú ọkàn yín?
Ẹ jẹ́ á parí ilé.
Ẹ Ká parí ilé.
Ẹ jẹ́ á parí ilé.
Màmá ní ẹja parí ilé. Ẹ̀yin tí ẹ̀ ń pè, I appreciate yín. Màmá sọ lẹ́nu wọ́n sì pé kí a parí ilé. I am happy for her. Ẹja parí ilé yẹn lóòótọ́. Ẹ̀jẹ̀ ara ẹ̀ ká kó window sí i. Ọlọ́run, inú mi ti ẹ̀dùn pé wọ́n ti ṣe foundation, wọ́n ti gbélé dókè, wọ́n ṣe lintel, wọ́n kó búlọ́ọ̀kù sí, wọ́n ti wá kàn án. Ilé ti dúró. Ilé tẹ́ bá ti kàn, ilé tí ọkọ̀ parí bá ń ná. Then àwọn nǹkan tó kù. So màmá ti sọ̀rọ̀ pé kí a kọ́kọ́ yanjú ilé yẹn náà. Kí lọ́lọ́run ò lè ṣe bá a ṣe yanjú lé lọ́wọ́? Kódà ẹnìkan lè ní ó dá gbogbo tẹ́ ń sọ yìí, ó yá, mo gbé mọ́tò kan lẹ̀, ẹ mọ̀kùlẹ̀ dáwọ́ ẹ̀ mọ́. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Luke 1:37 ló sọ bẹ́ẹ̀. Ó ní nítorí tí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ọlọ́run, èèyàn máa ń sùn pẹ̀lú gàrí lálẹ́ tí ó dẹ̀ jí pẹ̀lú mílíọ̀nù tílẹ̀ bá mọ́. Ògo ní fọlọ́run lókè ọ̀run. So wá ti wà ní 1.3 million by 1.3 million. Ilé wọn àti ìdìbẹ́ o bẹ̀ fún tèmi ń rí yìí, fún tèmi ń rí yìí, window, ilẹ̀kùn, ẹ ṣe ẹ kíní ní àbí flat ní àbí Ṣe àwọn sílẹ̀ asbestos, ilẹ̀kùn, tiles, ó kéré jù, ọwọ́ mẹ́ta gbọ́dọ̀ kọ́kọ́ jókòó ná.
Ceiling, asbestos.
3 million kọ́kọ́ gbọ́dọ̀ jókòó ná. Cement, yèèpẹ̀, window, ilẹ̀kùn, tiles, electrician, Àwọn kinní plumber tó fi ṣe 3 million kọ́kọ́ gbọ́dọ̀ jókòó ná. A dẹ̀ ti ní 1.3 million lẹ̀. Ẹ mọ̀ bá mi wo comment àwọn èèyàn. Ó yẹ máa pò wọlé fún donation báyìí. A ti gbọ́ ohun tí a fẹ́ ṣe. Màmá ti fọwọ́ sí pé kí wọ́n bá wọn parí ilé iná. Ṣe rí ọ̀la, ọ̀la la máa lọ sí ilé màmá láàárọ̀. Ọ̀la iná dẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́ ńlé wọn. Ọ̀la la máa lọ sílé wọn. Hello sir, ṣe wà lórí ètò ni? Yes sir, yes sir. Tán kabayín ká ọmọ wọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Adá yín lóhùn o.
Wọ́n ní ká kí yín mà.
Ọlọ́run á kí yín o, ẹ ṣé o.
Ẹ ṣé mà, ẹ ṣé sir. Màmá, wọn ní ká ẹ fọkànbalẹ̀, wọ́n nílé ẹni first option. Ẹ ṣé daddy, thank you sir. Àti ẹ ṣé sir, thank you sir. Yeah, ẹja máa ẹ kí náà pè mẹ́.
Ní ká má tí ì ra mọ́tò pélé ní ká kọ́kọ́ ṣe.
Ẹ màmá náà ti gbà. Ẹ̀yin èèyàn wá lórí ẹfẹ́, màmá ti gbà pé kán kọ́kọ́, kí ló ṣẹlẹ̀? Wọn àwọn èèyàn ti gbà pé ká kọ́kọ́ parí ẹ 5.4 làwọn tó ń wọ ẹ̀mí mímọ́ o. Mọ̀mọ́, ẹ̀ mọ̀ kú oríire o. Ẹ bá ń gbé ojú mọ̀mọ́ kí mọ̀mọ́ káwọn èèyàn, ẹ̀yin làwọn èèyàn fẹ́ rí o.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo máa dúpẹ́. Èmi ò máa dúpẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀ní ọpẹ́ mi pè mí ò lè san tán. Ah, ee, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ rírì yín o, mo mọ̀ ọ́ lóore o. Láì ṣiṣẹ́ sí yín lọ́wọ́ lẹ́nu ọ̀sán yìí, ah, ẹ gbìyànjú. Thank you very much, ẹ ṣé.
Yeah, God bless you. Ó yá, okay, 20,000 àwọn yẹn ti bẹ̀rẹ̀. Yá, 20,000 ẹnìkan ti and àti ní 1.3 million nílẹ̀ àti pin account báyìí. Ah, God bless you. Àwọn yẹn ní, "I love this pastor." I may not love yín, you know I love you. Ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín. Ẹ mọ̀, ẹ̀yin followers wa, ẹ̀yin ni the best. You are the best. Mi ń sọ tẹlẹmí bẹ́ẹ̀, ẹ̀yin tiwa, ẹ̀yin ni the best, the best nìyí. Orí yín wà ń bẹ̀. Ọlọ́run ò ní fi yín lẹ̀, ò ní kọ̀ yín sílẹ̀. Màmá, àwọn èèyàn wa yìí try. Àwọn èèyàn wa yìí náà kọ́lé fún ìyá àbèjì ọmọ aráyé le. Bóyá ẹ mọ̀ wọn, ẹ mọ̀ wọn dáadáa.
Ìyá wa
Ẹ wo, wọ́n kọ́lé tán, wọ́n sí ṣọ́ọ̀bù.
Gbogbo ẹ̀ la gbọ́.
Ńgbà wọn sí ṣọ́ọ̀bù, ó dọjọ́ bẹ́ẹ̀dì, wọ́n tún ra mọ́tò.
Kábíyèsí.
Ògo ni fún Jésù.
Ṣé ṣé.
Ẹni tó lórúkọ tá a tún lè sọ nìyẹn. Àwọn tí ò wà lórúkọ, wọ́n tó 300. Wọ́n ti kọ́lé fún lágbájá. Ẹ bá wa, ẹ wo mi mọ tẹ́ ẹ bá wa, ẹ kàn bá wa kí àwọn èèyàn, ẹ kàn bá wa kí wọn pé wọ́n ṣeun.
A kí yín o.
Ẹ bá wa kí wọn.
Ẹ ṣé o.
Ẹ bá wa ṣàdúrà fún wọn.
Àdúpẹ́ o. Iná ò ní tọ́wọ́ yín o.
Àmín.
Orísun ìbùkún yín ò ní gbẹ.
Àmín.
Ní agbára Ọlọ́run, gbogbo ibi tẹ́ ẹ ti ń rí owó, àgbà náà ò ní wọbẹ̀. Ọlọ́run á máa bùkún yín. Rírí ṣe ò ní dúró nínú ayé yín o.
Àmín, Jésù, ẹ ṣé mà.
Bẹ́ẹ̀ ṣe náwó rẹ sí wọn, Ọlọ́run á náwó rẹ sí yín.
Àmín Mọ́mì.
Ẹ ṣé
Màmá yìí náà dúpẹ́, ẹ bá dúpẹ́.
Àdúpẹ́ o, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà.
20 kan àbí 10 kan, ó jẹ́ ₦30,000.
A máa dúpẹ́ ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, a tún dúpẹ́ lọ́wọ́ yín o. Bí ò sí ẹ̀yin, kí la jẹ́?
Bẹ́ẹ̀ni.
Àkúkú ṣiṣẹ́ sí yín lọ́wọ́. Ẹ́n? Àánú mi lẹ fẹ́ ṣe. Mo dúpẹ́ wípé ẹ̀yin olólùfẹ́ mi ẹ tọ́nà gẹ́gẹ́ bí a ṣe léèbò. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun o.
Yes ma. God bless you, lovers all over the world. Yóò dára fún yín lórúkọ Jésù. Ó yá, lẹ́nu sí wọ́n ti dá 30,000. Owó tá a rí ní àárọ̀ was 1.3 million. Ìyẹn ti dúró lápá kan. Donation ti bẹ̀rẹ̀ báyìí. 20,000 kan àbí 10,000 kan? Hello ma. Àwọn kan fẹ́ donate, wọ́n fẹ́ pè ní. Hello ma. Hello. Ẹ kúrọ̀lẹ́ ma. Yes ma. Yes ma. Ibo la ti ń pè?
Canada ni mo ti ń pè.
Canada. Ẹ̀rọ mọ́mì. Yes ma. Yes ma.
Program yín. God bless you.
Amen.
I will send 50,000 to Mama.
₦50,000. Ẹ ṣé ma, ẹ bá ń pàtó fún Jésù. God bless you, mọ́mì. 80,000. Ẹ ṣé ma. Ṣe é pé mo sọ pé tí 3 million bá ti ẹ̀kọ́ dúró náà.
Ẹ rí títí ìrọ̀lẹ́ torí mo máa pe agent.
Ẹ ṣé mọ́mì. God bless you. God bless you. Yes ma. Thank you, mọ́mì. Yes ma. We love you. Thank you ma.
O.
Ẹ má gbàgbé pé mo sọ pé a ti rí 1.3 million. Ìyẹn 1.3 million ó ti dúró lẹ́gbẹ̀ẹ́ ẹ́.
Ẹnìkan béèrè fún nọ́mbà, ó lóun fẹ́ fún wọn gift.
Ó ń béèrè fún nọ́mbà màmá gẹ́gẹ́ fúnra wọn.
Ó lóun fẹ́ fún wọn gift.
Ẹ jẹ́ n fún màmá láyè kan pé nọ́mbà wọn. Ta ni?
Àwọn mọ́mì.
Ṣé màmá ẹni tó máa ṣẹlẹ̀ ni pé ṣe mọ̀ pé a kì í pe personal line lórí live báyìí in case of àwọn scam àwọn ará àti bí. So if you need anything, Tó bá yẹ pé personal, mo rí tẹ́nìkan comment kan pé òun fẹ́ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ẹ̀bùn. Ṣe ka comment yẹn? So if you're willing to, just come straight to my WhatsApp now. Ṣé ẹ free ká fáwọn yẹn nọ́mbà yín?
Ìtẹ́ bá ti ṣe ni.
Ìtẹ́ bá ti ṣe, àwọn tó bá béèrè nọ́mbà yín.
Ìtẹ́ bá ti ṣe.
Ẹ free ká fáwọn yẹn nọ́mbà yín.
Wọn ò tó bẹ́ẹ̀ láti máa fi nọ́mbà wọn lẹ.
Ẹ wọn tó bẹ́ẹ̀.
Wọn ò tó bẹ́ẹ̀.
Ẹ màmá ni wọn tó bẹ́ẹ̀.
Wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sì.
Màmá ni wọn tó bẹ́ẹ̀. So
Wọ́n ṣe o.
God bless you. So
Hello, sórí ètò lẹ́wà sọ.
Ó yá, èyí ó ti dé lò ó.
80,000.
₦80,000.
Ok, à ń gbọ́ yín máa jẹ bá a jáde.
Ẹ̀hẹ́n. Now ẹnìkan pè mọ́mí Lafunky babe, wọ́n ní daddy, àwọn máa send 75,000 sí i.
Màmá náà
Wọ́n ní 25,000 fún màmá gbóǹkan, ìyá àdúrà ni wọ́n. Ẹ má pọ̀n ní àgbóǹkan mọ́, ẹ má pọ̀n ní àgbóǹkan mọ́, wọ́n ì sí àgbóǹkan wọ́n.
Another 10,000.
Another 10,000 mẹ́rin, ó jẹ́ 90,000. Ìyẹn dúró bẹ́ẹ̀, 90,000. Ẹni tó send 75,000 yìí, ó ní màmá gbóǹkan 25,000.
Orí ètò.
Wọ́n ní màmá ìbejì.
Hello, sórí ètò lọ.
Ta ni màmá ìbejì? Màmá ìbejì, màmá ìbejì, màmá ìbejì. Ṣé òṣùwọ̀n aráyé ni?
Ẹ àpè síta A ti sọ pé káwọn èèyàn kan message privately.
Ok, Samuel 25,000, ok.
We are not calling it out.
Ẹ tá bá ti parí, àwọn tó bá fẹ́ fún nọ́mbà wọn. Ok, very very good, very good. Wọ́n ní wọn àmórúkọ ẹ̀yìn, wọ́n ní ẹni tó jókòó lápá right, wọ́n ní kó fún wọn ní 20,000. Ìyẹn tó jókòó lápá right màmá. Wọ́n lẹ́ni tó jókòó lápá left màmá, mo rò pé ní ẹ̀ ò mọ orúkọ wọn pè, wọ́n ní ká fún wọn 20,000.
Ẹ ṣé o.
Yes ma, wọ́n ní kẹ́ fi ṣe gift.
Ẹ ṣé pọ̀ o, Ọlọ́run á bùkún yín o. Ẹ ṣé tẹ́ ẹ rántí àwa náà, Ọlọ́run á rántí yín sí rere o.
Ó yá, 115,000. Ó yá, àwọn èèyàn máa comment sí i.
Sórí ètò lẹ́wà máa ẹ dá sí. Hello. Yeah, ẹ kúrò lẹ́sọ̀ o, sórí ètò lẹ́wà sọ. Live ni a wà lórí ẹ̀ báyìí, bẹ́ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ báyìí.
20,000, 20,000, ó jẹ́ 135.
35.
135, 135, 135,000. Ọlọ́run ní ẹwà jókòó ń bí atẹ́gùn yẹn ń fẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ibẹ̀ yẹn máa mú ooru gan.
Bẹ́ẹ̀ni.
15,000.
150.
150,000. Ẹ má gbàgbé, a ní 1.3 ti wà ńlẹ̀ already, so àyẹn ti wà lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn calculate eléyìí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. So God bless you. Àwọn èèyàn fẹ́ pè wọlé gan-an. Gbogbo èyí tí ẹ fẹ́ pè wọlé, ẹ máa pè. Ok, 5,000, 5,000, ó yá.
150, 155.
155. Tí 3M bá dúró, ilé mọ̀mọ́ á yanjú. Kẹ́ ẹ má fa ìgbẹ́ anybody ńbẹ̀ yẹn. Kò sáì, kò sí, kò nínú personal thing àbí kí náà pé.
Hello.
Òyà, ó jẹ́ lò.
155.
155,000, 155,000, 155,000.
Hello, sórí ètò lẹ́wà máa. A wà lórí ètò lọ́wọ́ ẹ̀.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè, ẹ máa wo comment nǹkan, ẹ máa wo comment o.
Hello.
Comment wà very very important. God bless you. Ẹ ò ní táwọ́ náà o. Màmá mọ̀ lóore, màmá dúpẹ́, wọ́n sọ pé ẹ ṣé gan. Màmá mọ̀ lóore, màmá dúpẹ́ gan. Màmá really appreciate us. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ dúró ti màmá, Ọlọ́run dúró ti ẹ̀yin náà. Màmá ti wà ní ọjọ́ ogbó wọn. Iye ọdún tí Bíbélì kà fún ẹ̀dá láyé is 70 years. Ó wá lẹ́ni tó bá lórí ọ̀fẹ́ láti ju ẹni tó bá jù bẹ́ẹ̀ lọ, á jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ rí orí ọ̀fẹ́ gbà. So màmá rí orí ọ̀fẹ́ gbà. Màmá is over 70. Màmá ẹ̀ẹ́gùn lẹ́mìí, oúnjẹ ọmọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ máa jẹun, ẹ máa jẹ́ lájẹpẹ́ lórúkọ Jésù. Ọ̀run ìrànlọ́wọ́ yóò dẹ̀ ṣí fún yín, bẹ́ẹ̀ ni yóò rí. So mama is over 70, ẹni 70 plus 70 kí ni? About 70.
Ó lé one. Màmá ní ó lé one. Ṣé ẹ ti ṣe birthday lọ́dún yìí? Ẹ tí ì ṣe birthday yín lókùn táwa ṣe. Àgbọ́dọ̀ wá ṣe birthday yìí.
Ọlọ́run bá yanjú ilé.
Bẹ́ẹ̀ ni, no, kì í ṣe pé yáyà mò ń sọ pé a wà celebrate birthday yín. Ó dáa láti máa ka iye ọjọ́ wa. Kì í ṣègbà téèyàn bá kú náà máa ń celebrate, ọjọ́ orí náà máa ń celebrate ẹ̀. Yes, ẹ máa pò wọlé bẹ́ẹ̀ ṣe pò wọlé. Ṣé comment yẹn wọlé? Ó jẹ́ lò ó.
155.
₦155,000. Adẹ̀tí ní 1.3 million lẹ̀ lẹ́nu àárọ̀ yìí. Ẹ jáwọ́ ohun tí ó ṣẹlẹ̀ kí a tó rí 30 minutes sísìn. Ọlọ́run lọ́lọ́run máa jẹ́, èèyàn lèèyàn máa jẹ́. Àwọn receipt kan wọlé sí bíbá yìí, jẹ́ mójútó àwọn receipt yìí. Okay, 15,000 me again, 15,000.
170.
170, 170. Òjò mo ti ló máa fún wa díẹ̀. Kò tí ì yá. ₦10,000.
180.
Ó jẹ́ lò ó.
180.
180. Ẹnìkan comment ń bì í, wọ́n ní ká fún màmá Abẹ́ní, Abẹ́ní náà tiẹ̀ pé Abẹ́ní, wọ́n ní ká fún wọn ní 20,000. Wọ́n ní ká fún mọ́mì yìí náà ní ₦20,000. Ẹ mo fẹ́ rántí màmá tamata ti yé.
Kí máa ń tàyàn wà ìwà.
So that means wọ́n fún mọ́mì ní 40,000. Ọ̀fọ̀ ẹ má ṣe mọ́ owó tó ń dá fún màmá. That's personal money.
Pẹ́ o.
Thank you so much. Yes, ma. 20,000.
200.
Ó jẹ́ 200,000 lẹ́nu òsìn. Ògo ni fún Jésù.
Hallelujah.
Ọ̀nà Ọlọ́run mà ṣe o.
Hallelujah.
35,000.
235.
Ó jẹ́ 35,000 àbí? Ó jẹ́ 235. Ẹ̀yin receipt ẹ máa load pàpàpà. 6,000.
241.
27,000. Bó ṣe send it, 27,000.
268.
268,000 àbí?
Bẹ́ẹ̀ sà.
Kí ni receipt eléyìí? Receipt ni mò ń rí. Tó ẹ pé receipt náà lè ń send, ó fine. ₦5,000.
273.
273,000. Àwọn èèyàn ti dìde, màmá, kí inú yóò dùn.
Ah, ó dùn.
Ẹgbẹ́ sẹ́jọ́ máa 20,000, 20,000.
293.
293. 10,000.
303.
303,000 àbí?
Bẹ́ẹ̀ sà.
Màmá ẹ, mo fi ẹ mọ̀ dúpẹ́ bẹ́ẹ̀ ṣe jókòó yẹn.
Ọkàn mi dùn.
Ọkàn yín dúpẹ́. ₦5,000.
208.
208 lẹ́nu sìn.
308.
Ẹ 308 àbí?
Bẹ́ẹ̀ sà.
Ẹ máa wo comment náà wò. Ẹ máa wo comment náà wò. 30,000, 30,000.
330, 338.
338,000 lẹ́nu sìn, lẹ́nu sìn, lẹ́nu sìn.
Sórí ètò lẹ́wà.
10,000.
348.
Ẹ fi padà wà.
348. Gbà tí rí ẹ ti tètè já dànù. 348,000 lẹ́nu sìn, 348,000.
Hello. Ẹ káalẹ́, sórí ètò lẹ́wà mà.
Ẹ bá wa dá sí ma. Ẹ ṣe lọ́nà sà.
Ok, receipt kan ti wọlé.
Olúwa kò ṣe.
20,000.
Àmín Jésù.
20,000.
368.
368. 10,000. 10,000.
378.
378,000, àbí? Gbogbo èyí tẹ́ ń support ẹ̀ ní mọ̀ nira.
Àmín lórúkọ Jésù.
Àmín, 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 àmín.
A ti sọ ẹ̀dẹ̀ dìde kí o ti tán. A ti sọ ẹ̀yìn wá dìde. Kí wá lókùn kọ́ Ọlọ́run ó ṣe lórí ọ̀rọ̀ yín, yóò dìde sẹ́yìn náà ni.
Bẹ́ẹ̀ ni, àmín lórúkọ Jésù.
Hello, sórí ètò lẹ́wà sà.
Ah, ẹnìkan lòun jẹ oúnjẹ màmá Àbẹ̀ní Agbọ́n nígbà tẹ́ ń ta ráìsì ní Òṣogbo. Ó ní around 1997. God bless you ma, you will find mercy. Please, can I get Mama Àbẹ̀ní Agbọ́n account number? Oníṣẹ́ ẹni sọ́wọ́n lè ní àkáǹtì yín. Ẹ kàn ọ̀rá pè fún mi yẹ́rẹ́yẹ́rẹ́. Ẹ ọ̀rá pè fún mi yẹ́rẹ́. Ẹ ọ̀rá tẹ̀ síbí.
Yes, sir.
Ṣé ọmọ ìwé ìyàpọ̀?
Mo mọ̀.
Ṣé lóòótọ́ lẹ ta ráìsì 1997?
Lágbára Ọlọ́run.
Ẹ káre, ẹ káre, ẹ wá fún mi ráìsì jẹ́ ńgbà yẹn.
Ẹ mọ̀ nígbà yẹn.
Ẹ ọ̀.
Sí nígbà náà mo lọ ń jẹ ṣẹ̀gì ni.
Ṣẹ̀gí, kí ni jẹ́ ṣẹ̀gí?
Ṣẹ́gi ṣẹ́gi.
Ní ìkọ́ orúkọ rẹ̀ nù kòtò A ṣe.
Zenith. Okay. Orúkọ tó máa gbé wọn gan.
Ọládìran Tóyìn.
Ọládìran Tóyìn.
Ní Ọ̀làdìrún.
Mo ti sẹ́ndẹ̀.
Yes, sir.
Mo a ti sẹ́ndẹ̀ sẹ́ni yẹn.
Ẹ ṣé o.
Ẹ gbọ́ gbọ̀ngàn.
Àmín o.
Àbí o.
Adúpẹ́ o.
Ẹni tó lóun jẹ ráìsì màmá Àbẹ̀ní Agbọ́n, ṣé ẹ sì máa ń ta ráìsì nísìn? Ọlọ́run lọ.
Mo ń ṣe tá ń gbà yẹn ni.
Ok, 20,000.
398.
398. 10,000.
408.
Olúwa ní àṣẹ ní tóun kàn yìí. Olúwa ní àṣẹ ní. Ẹ ti ka 10,000 àbí?
Bẹ́ẹ̀ sà, 408.
Hello, sórí ètò lẹ́wà mà.
408 àbí?
Bẹ́ẹ̀ sà.
Tá a bá ti wọ 700, á jẹ mọ́ 1.3, á jẹ́ 2 million. A wà ní 408 àbí?
Bẹ́ẹ̀ sà.
Ó yá, ẹ ṣé o, ojú ò ní tì yín, ọ̀tá ò ní yọ̀ yín.
Àmín.
Ojú ò ní tì yín, ẹ ṣé. Èèyàn 5,000 dúró. Ah, ṣé kò shock yín ni? Ẹ èèyàn bákan, ìwo ni bákan ń ra nù. Mo ní sọ shock yín ló sọ̀kàn án bákan. Ẹ ṣé o, ojú ò ní tì yín, ọ̀tá ò ní yọ̀ yín o, ẹ rí àánú gbà.
Àmín lórúkọ Jésù.
Receipt làwọn èèyàn ń send lẹ́nu. Ẹ bá wo comment o. Ìwádìí ẹ̀ màá máa mú ọ lọ bí tá a lọ́ọ̀jì sí. Màá ní kí receptionist bá ń pa ọ́, màá dẹ̀ da ọjẹ́ tán. Hello sir.
Hello, sir.
Yes sir. Yes sir. 12,000. Sir.
420.
Àmín daddy.
Yeah, mo fẹ́ kẹ́ pray fún mi ni.
Daddy, a wà lórí ètò lọ́wọ́ sá, ẹ jọ̀ọ́. A wà lórí ètò sá, ẹ já parí ètò sá. Ẹ má bínú daddy, máa pray fún yín, ẹ má worry. Ẹ̀yin lẹ́nu, yes sir, yes sir, yes sir. Ah, nọ́mbà yìí ti pè mí. Ó jẹ́ lò ó.
420.
420. Hello ma, God bless you ma. Yes ma. Àwọn màmá náà ń kí yín bí o. Àwọn màmá náà ń kí yín bí o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Àti Amẹ́ríkà ló ti ń pè.
Àánú gbà o.
Yes ma. Hello ma, ń gbọ́ yín ma.
Yeah. Mo ti send 50,000 s'account.
50,000.
Yeah. Ẹ bá mi fún màmá Gbóǹkan ní 20,000.
Ok.
Láti fi bẹ̀rẹ̀ building.
Ok.
Bó bá ṣe ń lọ sí, mo ṣe máa tún máa send owó sí tiwọn.
Ok, 30 tó wá kù gbọ́. Màmá Àbẹ̀ní Agbọ́n. Ok.
Mò ń rí wọn lénìí.
Hello, hello, à ń gbọ́ sórí ètò lẹ́wà.
Ìyá. Ẹ ṣé.
Àwọn lórí program ẹ̀ padà.
Ẹ ṣé o.
Ẹ bá mi fún wọn ní 50,000. Wọ́n ṣàfi bá mi ra nǹkan. 15,000.
15,000.
Ok ma.
Madam Pastor Taya.
Tamọ́tiyé, 15,000. Ẹ ṣé ma, God bless you ma. Ẹ ṣé mọ́mì.
Ọlọ́run á fọ̀pọ̀rọ̀pọ̀ fún yín, orísun fún yín ò ní gbẹ o.
Ẹ ṣé mọ́mì, adúpẹ́ ma. Yes ma, yes ma, yes ma.
Ẹ ṣé pọ̀ mà.
440,000, yes ma. Wọn àti ẹ̀ tí ì gbé mi, wọn àti ì bí èmi. Ọmọdún mélòó la wà láti rí wọn lénìí? Wow, bẹ́ẹ̀ ni mà, wọ́n ti try o. Àwọn fíìmù wọn la máa ń jókòó, á jókòó ńlẹ̀ẹ́lẹ̀ wọn. Èmi kìíní kò sọ̀rọ̀ mọ́ ní wọn. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Ọlọ́run mọ̀rìn àjò ẹ̀dá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmín.
Ọlọ́run màmá a máa send owó sí i.
Yes ma. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Yes ma, bẹ́ẹ̀ ni. 5,000, 5,000. Yes ma. Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé pọ̀ máa.
Owó tí wọ́n fún mọ́mì jẹ́ 55, 55. Ẹni tó béèrè account number mọ́mì, wọ́n ní kí n béèrè tiyín náà.
Ẹ ṣé o.
Wọ́n ní the third woman.
Àdúpẹ́ o.
Hello. Hello.
Ẹ mo ń bọ̀, jẹ́ nǹkan comment mi.
Hello. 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 Sórí ètò lẹ́wà sọ.
50,000, 50,000.
Hello. Sórí ètò lẹ́wà sọ.
495.
Ó jẹ́ 495,000. Ògo ni fún Jésù.
Hallelujah o.
Lọ́rùn, ìwọ ló ń ṣe léyìí o, iṣẹ́ yẹn o. Ó jẹ́ 495, ó jẹ́ 495,000. 5,000.
500.
Ó jẹ́ 500,000. Ó yá mọ́mí, ẹ̀ sáré tẹ̀ ẹ́.
Dúpẹ́ o.
Ó jẹ́ 500,000. Ẹ máa bá wa wo comment, ẹ jọ̀ọ́.
Kò wà lójú screen.
Kò wá lójú screen.
Láì tẹ̀ wá pé wọ́n.
Ẹ máa ra sojú fún yẹn pẹ̀lú. Yes ma, First Bank àbí? Orúkọ wọn. Hallelujah. 20,000.
520.
Ah, Ọlọ́run máa ṣe o. Ó jẹ́ lónà.
520.
520,000. Adẹ̀tí ní 1.3 million lẹ́tẹ̀lẹ̀ lẹ́nu òní yìí, ó jẹ́ 1.8 million. À ń bọ̀ lórí ẹ̀, à ń bọ̀ ní àti ìdè. Ọlọ́run ń bá ṣe rẹ̀ bọ̀. 520,000. Bóyá káwa wọ ọbẹ̀ yẹn. Ẹ jẹ́ ara máa bọ̀, ẹ jẹ́ ara wọ ọbẹ̀. No, wà wọlé, wà wọlé ibẹ̀. Focus, focus, focus. Ẹ ṣe mà kí yẹn dà, ó ti mú. Ẹ ṣe mà, focus, focus. Ṣàròyìn, ṣàròyìn, ṣàròyìn. Wájú bẹ́ẹ̀. Ọlọ́run, ògo ni forúkọ rẹ. Ṣé wọ́n dẹ̀ lọ́ọ̀kù mọ́tò yẹn ṣáà? Hello ma. Yes mami. Ó jẹ́ ₦520,000.
Bẹ́ẹ̀ sà.
Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ sà. 520.
Ẹ ẹ ok. Ẹ bá a ṣe jókòó lẹ́ẹ̀kan yẹn dà, ẹ̀yẹn wá sí ìjọba yẹn. Very good.
Ìyẹn màmá gbogbo tẹ̀ fún lówó àwọn obìnrin méjèèjì tó ẹni tó
Wọn àta ráìsì o, wọn àta ráìsì mọ́mí, wọ́n ti taari ni. Yes ma. Ah, àwọn òṣèré àgbà. Yes mọ́mí, ẹ ṣé mọ́mí, thank you ma.
Adúpẹ́ máa o.
Wọ́n ní kọ́ fún 5,000, owó yẹn 60,000. So màmá fún màmá 10,000. Ẹ ṣé màmí, ẹ rà àánú gbà lórúkọ Jésù.
Aláwa lórí ètò ẹlẹ́ mẹ́sẹ̀gì Facebook kan tí ó respond.
Ó yá, ṣó ń lọ? Ẹ jẹ́ kó gbé náà ẹ dáadáa. Ẹ Ọlọ́run ò mà ṣe o.
Kábíyèsí.
Ẹ̀yin receipt yẹn load 10,000, 10,000. Ẹ ó jẹ́ 540.
Ẹ̀ ló sórí ètò lẹ́wà. Ẹ̀ kí lẹ sọ síbẹ̀?
20,000.
560.
Ẹ Ó jẹ́ 560.
560.
Thank you ma. 20,000.
580.
580. 10,000.
590.
590. Ẹ ṣé o. Ah, inú màmá ń dùn láti inú ọkàn.
Àmọ́ lóore o, ẹ̀yin ló ra àánú gbà o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á bá wa dúpẹ́ o, ẹ ṣé o.
10,000.
600.
Ẹ 600, 600,000.
600.
Ah, lẹ́nu sin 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 láì kúrò lórí ìjókòó ń bí. Ẹ wò ó, ojú òní tì yín.
Àmín lórúkọ Jésù.
Ẹ ó ti tán. 5,000.
605.
605.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ láwà báyìí, ẹ̀yà àti lọ́wọ́.
Ibẹ̀ láwa o. Ẹ bá mi wo comment yẹn o. Ó jẹ́ lónà.
605.
605. Ẹlòmíín send owó lọ́wọ́, ó fẹ́ send receipt. Sórí ètò lẹ́wà díà, sórí ètò lẹ́wà. Ah, ah, orí ètò láwà. Ìyàwó mi, orí ètò láwà. Ó yẹ ẹ káwọn ìyá àdúrà tó máa ń pè ní ìyàgbókò, ẹ kí wọn.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ
Ẹ lọ sá. Ẹ rà ó jàre.
Ìyàwó mi nù, àwọn náà di lé mú.
Ok, ẹ kú iṣẹ́ Olúwa o.
Ẹ ra ẹ jẹ́ aráyè, ẹ ṣe á sọ̀rọ̀, ẹ ǹlẹ́, á ṣe bẹ́ẹ̀ wà lórí ètò ni mà. 5,000.
610.
Ẹ 20,000.
610. 630.
Ó jẹ́ 630 àbí?
Bẹ́ẹ̀ sà.
Ẹ jáwọ́ ohun tí ó ṣẹlẹ̀ àti ìmọ̀ tọ́lọ́run fẹ́ ṣe. Ọlọ́run ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, ó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni. 5,000.
635.
Ah, mo tún like ibi táwọn èèyàn wá gbé gbà o. Receipt na send, ààrí comment kan mọ́, receipt lẹ́wọ̀n. Ọlọ́run ló ní kí fóònù mi ti wà fún WhatsApp. Tí ì bá sí fóònù mi fún WhatsApp oh. Hello.
Hello, Pastor.
Sórí ètò lẹ́wà.
Orí ètò ni mo wà, mo ṣẹ̀ ń jí ni. Èmi ní Princess Yẹmí.
Tẹ́ ẹ pé láàárọ̀, tẹ́ fún wa 10,000 láàárọ̀.
10,000. Mo wá fẹ́ fún màmá Àbẹ̀ní Agbọ́n àti Tamọ́tì iye ní 5,000, màá send ẹ̀.
Ẹ ṣé mọ́mì, owó ńlá ni, 5,000. Ah, ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́mì. Wọ́n là máa ṣe. Ẹ ṣé mà, yes ma. Owó àwọn màmá wa jẹ́ 65 65. Very good.
Ẹ ṣé o.
Màmá ń dúpẹ́, ọkàn wọn ń dúpẹ́ o.
Ọkàn wọn dúpẹ́, ọkàn màmá dúpẹ́ pé èmi nìkan tán, èmi nìkan tán. Hello.
Hello, sir.
Yes ma, yes ma.
Yes, sir. Ẹ kú iṣẹ́ Olúwa o.
Jésù ló ń ṣiṣẹ́, àmín.
Ẹ ṣé.
Àjíǹde àti ìlú ń ṣiṣẹ́.
Yes, sir. Well, from our own widow's mite níbí báyìí.
Yes ma.
Mo máa máa send owó fún màmá láti máa fuel mọ́tò yẹn every month by the special
Màmá wọn làwọn máa fún yín lówó epo nu mọ́tò ní every month, pé ẹ máa fi repo nu mọ́tò.
Ẹ ṣé o, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore, ẹ ṣé o, ẹ ṣeun.
Tẹ bá lè bá mi send account number màmá so that.
Ẹ màá send account number wọn, màá dẹ̀ send the phone number wọn, ẹ lè jọ máa sọ̀rọ̀.
Okay, that's fine.
Ẹ ṣé gan.
That's fine. That's fine. All right, sir. Ẹ ṣé, sir. God bless you, sir.
Yes ma. Yes ma. Account number tẹ́ send ni o correct.
Bye, sir. Yes, sir.
Ẹ má tó fi.
Sórí ètò lẹ́wà mà.
99.
Hello, sórí ètò lẹ́wà mà. Ó yẹ ẹ dá sí.
So instead of 30, 75, I go 30, 59. Ọmọdé fún ní ẹ̀rọ ni. Ah, ó lágbára, ògo ni fún Kristi. 10,000. Ó jẹ́ lò.
Ó jẹ́ 645.
645. 10,000 kan náà ń bí báyìí.
655.
655.
Hello, sórí ètò lẹ́wà.
Ó jẹ́ 655,000.
Bẹ́ẹ̀ ni sà, sórí ètò lẹ́wà sà. Ọyẹ ẹ contribute sí sà.
Yay! 100,000.
Seven.
100,000.
755.
755. Ẹnìkan send 100,000 sí i, ó wá jẹ́ èrò mẹ́rin ló wà lórí ẹ̀fẹ́?
5.6.
5.6 thousand. Ẹ máa gbọ́, èèyàn kan send 100,000 àbí? Ó wá jẹ́ 755,000. Tá a bá ṣe mọ́ 1.3 million, ó jẹ́ lò ó.
2.50.
Ó ti wọ 2 million báyìí. Mọ̀mọ́, ẹ dúpẹ́. Hello.
Mo tún ń dúpẹ́, mo ń tọpẹ́ dà. Wọn lágbára.
Yes sir.
Ẹ̀yin lẹ̀ ń ṣe alátìlẹ́yìn mi, kò ní sú yín.
Yes sir.
Ọ̀rọ̀ mi ò ní sú yín, ẹ̀ ní jẹ̀bi oore o. Lágbára Ọlọ́run, ẹ máa rí iná o. Ara ò ní ní yín o. Ara ọ̀dẹ̀ yín o.
Mo ń gbọ́.
Lágbára Ọlọ́run, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Àwọ̀ títò tó bá mú wáyé ní múrọ̀rùn, ọmọ aráyé ò ní pa yín láwọ̀dà o. Ẹ ní dìdàkúdà tọmọtọmọ, ẹ ní dààmú lórí ọmọ lórúkọ Jésù. Bí ó ti rí nu o, àṣẹ ọ̀run gùn. Jésù Olúwa wa, àmín.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
A dúpẹ́ o, àmọ́ lóore o. Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún yín o. Orísun bùkún yóò ní gbẹ o. Ẹ̀yin náà ráàánú gbà o. Ẹ ṣé o. Bẹ́ẹ̀ ṣe náwó oore sí ìyá wa àtàwa náà, Ọlọ́run á náwó oore sí yín o. Ẹ ṣé gan ni.
20,000 fún màmá, 15 15,000.
Àbùdí tolókun, àbùdí tọlọ́sà, owó ìwọ̀n lé ajé, ìwòyìn wọn lé olókun, owó ìwọ̀n yín.
Àmín.
Ẹ túbọ̀ máa ráàánú gbà.
Àmín. Àwọn ọmọ wa yìí, àwọn ọmọ ẹ pẹ̀lú àwọn àdúrà ẹlẹ́nìkan send 50,000, 50, 20 lọ sọ́dọ̀ màmá. 2 million ti pé. Kí ló ti gorí ẹ̀ bẹ́ẹ̀ yẹn? A fẹ́ bẹ̀rẹ̀ mi 3 million, àjòkó nípa orí ọ̀fẹ́ Jésù.
Lọ́nà kan fún màmá sí.
20,000.
20,000.
Bẹ́ẹ̀ni.
Seven kílẹ̀ sílẹ̀ kan.
75 ti gorí ẹ̀.
75,000 ti gorí ẹ̀. So 2 million ti pé, ₦2 million ti pé, 75,000 ti gorí ẹ̀. Ẹnìkan wá send 50,000, wọ́n fún màmá ní 20, wọ́n ní ká fún màmá Àbẹ̀ní Agbọ́n ní 15,000, màmá tàmọ́ tiẹ̀ ní 15,000, 20,000 màmá ẹ̀ ṣí mọ́ 95,000.
Mo ti ṣí mọ́ òun ló fi jẹ́ 70.
Ó jẹ́ 75.
75.
Ẹ bá mi ṣí owó àwọn màmá.
Ó ti 88,000.
88,000. Ẹnìkan náà tuntun fún ọ ní 5,000 bí báyìí.
Ó jẹ́ 85 85.
85 85. Wọ́n dẹ̀ fún màmá ní 20 ní bíbáyìí again, ó jẹ́ 95. Ó dà, wọ́n fún wọn ní 85, ó jẹ́ 85 85 85 yìí. Èmi náà wá fún màmá Àbẹ̀ní Agbọ́n ní 15,000, mọ́mi wa náà ní 15,000. Owó àwọn méjì jẹ́ 100,000. Àwọn èèyàn tún rán wa sí yín. Ẹ̀rà àmọ̀ kó kéré, ṣùgbọ́n Ọlọ́run
Kéré o, ní àkókò expect ẹ̀, àwa báyàwó àyàwó abónire yọ̀ ni a dẹ̀ dúpẹ́ lọ́wọ́.
Ọ̀gbẹ́ tí wọ́n ṣe wá bóníire yọ̀ báyìí.
Ẹ̀yin náà róore.
Ẹ ṣé o, Ọlọ́run á bá a dúpẹ́ fún yín o.
Àmín.
Bàbá wa Àgbàlá Gabriel, lágbára Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ yín kò ní dojú.
Àmín. Hello.
Ẹ máa máa tẹ̀síwájú ni o.
Hello.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣe wá lóore, ẹ ṣé o, àmọ́ lóore.
Láti Sweden, ẹ̀rọ daddy, ẹ̀ka lẹ́sà. Yes sir, yes sir, yes sir. Èmi náà lẹ́ ń bá sọ̀rọ̀, daddy. Orí ètò lẹ́wà, orí ètò lẹ́wà, daddy. Pápápá, èmi lẹ́ ń bá sọ̀rọ̀, daddy. Èyí èmi lẹ́ ń bá sọ̀rọ̀, èmi lẹ́ ń bá sọ̀rọ̀. Ṣé màmá àbí? Ẹ ṣé, ẹ ṣé, ó ti wà pinned. Ẹ ṣé gan, daddy. Yes sir, I send the sínsìn.
Mo ti rí bẹ́ẹ̀ yìí nítorí ìyàwó mi fi mú fóònù ẹ̀ dání, so mo gbọ́ yín.
Ẹ ṣé sir, thank you sir. Yes sir, yes sir, thank you sir. 20,000 ó jẹ́ lò. Yes sir, thank you sir.
115.
Ó jẹ́ 115. 2 million ti wà ńlẹ̀ sẹpẹ́, 2 million ti wà ńlẹ̀ sẹpẹ́. Hello sir, hello daddy. Olúwa ń ṣiṣẹ́ sir. Àmín.
Mo wà lórí ètò pẹ̀lú yín láàárọ̀ náà, ṣùgbọ́n àti ẹ̀tọ́ wa mo tún rí àwọn màmá tí wọ́n tó wá lọ́sàn-án, inú mi dùn torí àwọn màmá yìí ti ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀.
Wọ́n ti ṣe o.
Àti gbádùn wọn lọ́pọ̀lọpọ̀. So àti Canada lèmi ti ń pè yín. So màá send 10,000 sí yín again, kẹ́ bá mi fún àwọn màmá méjèèjì yẹn ní 5,000.
Iná fún lówó.
Ẹ ṣé o.
Very good. Ó jẹ́ 105, 105,000. Ẹ ṣé o, ẹ má bínú sí wa yín màmá, ẹ má bínú o.
Adúpẹ́ o, Ọlọ́run
Ó yẹ ẹtàn náà yẹn kó láì àwọn tó sílẹ̀ tí ẹ dà. Ẹtàn náà, ẹtàn náà, ẹtàn náà, ẹtàn náà, ẹtàn náà.
Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní ráre o, ẹ ní fìbànújẹ́ rí lágbára Ọlọ́run o.
Very good.
Ẹ ṣé, ẹ ṣé, àmọ́ lóore o.
Ó yá, fún wájú jẹ báyìí. Ó yá, ó jẹ́ lò.
115.
115,000. Focus. 2 million wà ń sẹpẹ́, àti rí 115,000.
Hello.
2 million wà ní sẹpẹ́, a lè ti rí 115,000.
Sórí ètò lẹ́wọ̀.
Ẹ jáwọ́ ohun tó ṣẹlẹ̀ kí a tó rí ìṣẹ́jú 5. Ṣùgbọ́n lọ́ọ̀ ni kò kúrò láàyè rẹ̀.
Ó yẹ bá wa dá sí wọn.
5,000.
Ok, ẹ ṣe wọn hello.
Ó jẹ́ lò ó.
120.
120.
Ẹ ṣe gbogbo wọn. Ẹ ṣe gbogbo wọn. Hello.
Ẹ bá àwọn comment o, ẹ mọ̀ receive àwọn call yẹn o.
Bẹ́ẹ̀ni, àwọn ìlú.
Sórí ètò lẹ́wà sà.
Orí ètò ni o, àdúró digbidigbi ni o.
Yes sir, àwa náà rí bẹ́ẹ̀.
Ẹ kalẹ́ sà, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ Olúwa sà.
Yes sir.
Ah, mo pè náà lọ́sàn-án, mo ti send owó náà lọ́sàn-án, but mo ti fún ìyá àdúrà lówó lọ́sàn-án náà, but àwọn ìyá méjèèjì yẹn, I will send 5,000 to them.
Ẹ ṣé sà, a dúpẹ́, wọ́n dúpẹ́.
Màá send ẹ̀ sí wọn.
Yes sir, ẹ ṣé, ẹ ṣé gan.
Wọ́n á bẹ̀yìn náà yọ̀ ní
Àmín o, àmín, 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 àmín.
Ohun tí ẹ wá á ṣe ṣe ní agbára Ọlọ́run.
Àmín, Àmín o, àmín, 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 àmín.
Ìyá yọ̀, wọ́n á bá yín yọ̀.
Ẹ ṣé o.
Send ẹ̀ báyìí, màá forward ẹ̀ sí WhatsApp yín.
Ẹ ṣé pọ̀ sà.
Yes, sir.
Hello.
Ó jẹ́ 110, 110.
Bẹ́ẹ̀ sà.
110, 110.
Ìyá one
Ó yẹ bá wa dá sí fún kí ẹ fẹ́ lọ.
Ó yá, owó màmá ẹ jẹ́lò.
120, 120.
120, màmá.
Bẹ́ẹ̀ sà.
120,000. 2 million wà lọ́tọ̀ sẹpẹ́, 2 million wà lọ́tọ̀ sẹpẹ́. Màmá, lẹ́nu òní nìkan lẹ́nu àwọn èèyàn nífẹ̀ẹ́ yín. Àwọn èèyàn ò tí ì dé tán o, wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni àti mọ̀ bóyá Bẹ́ẹ̀ sì máa ń sọ nínú fíìmù pé owó mi ká ẹ ṣe fíìmù kí n jókòó báyìí, kí n mọ̀ wòye kí ẹ mọ̀ ṣe fíìmù báyìí.
Dúdú ni àbí pupa.
Ẹ ṣe fíìmù kan tẹ́ pé Àgbàlá Gabriel Foundation máa sponsor ẹ̀.
Àgbà ti àwà tí a ti wà ní.
Ìyá àbẹjọ máa ráyè le, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ fíìmù kan báyìí, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ fíìmù kan, Àgbàlá Gabriel ló máa sponsor ẹ̀. So torí ọ̀fẹ́ bá wà, á sọ̀rọ̀ bóyá ń tẹ́ ẹ wọlé wá Bàdàn kí gbogbo ẹ̀ pọ̀ pọ̀.
Kí ló dé bóyá kọ́? Bẹ́ẹ̀ bá ti lọ yá, ó ti yá nù.
Ìyá wa ni wọ́n.
Ó ti yá, bọ́ bá ti yá, ó ti yá wà.
Tó bá ti yá, kò sí wàhálà.
Kò pẹ́ mọ́.
Tẹ́ bá ti ló yá, ó ti yá wà.
Ìbá wà rò mẹ́ta ni.
Ẹ̀yìn èèyàn rẹ ti gbọ́.
Torí màmá ti fẹ́ bẹ̀rẹ̀ fíìmù kékeré kan báyìí, ńlá ni, kìí ṣe kékeré. Ẹ ló mà, orí ètò lẹ́wà bí?
Bẹ́ẹ̀ ni, mo wà lórí ètò, sà.
Ẹ ṣé, màmí.
Yes sir, mo ti donate towards the Mama Àdúrà ní ọ̀sán yìí.
Yes ma.
So mo fẹ́ donate fún àwọn màmá méjì tí wọ́n wà ní ẹ̀yìn yẹn. I'm going to send 18,500.
Ẹ ṣé ma. 18,000.
Share láàrin àwọn méjèèjì.
Òkùnmọ́lá máa sẹ́ni 18,500, káṣà sọ pé ₦20,000. Ẹ ṣé, mọ́mì.
Ṣé o.
Wọ́n ní ká ṣe rẹ̀ lẹ́yẹ láàrin ọmọ mi méjèèjì.
Ẹ ṣé o.
Ẹ́ Ó wọ́n jẹ́ 120,000.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Wow, kò ní fún Jésù.
Ẹ ṣé o, àdúpẹ́ o.
Àmà fi.
Àmọ́ lóore o.
Hello, sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni, orí ètò ni mo wà.
Yes sir.
I just paid 5,000 into your account now for Mama's project.
Thank you, daddy. 5,000.
125.
125. Daddy, ẹ ṣé, wa dúpẹ́ sir. Thank you, daddy. We appreciate you. Ẹ ṣé, daddy. 5,000 me again. 130. Thank you, daddy. Ẹ ṣé, daddy. Ó jẹ́ lò ó.
130.
One
30.
2 million wà nílẹ̀ sẹpẹ́. Màmá, à ń lọ sílé ọ̀dọ̀ yín lọ́la. À ń lọ lọ́la. Ṣé máa kówó yẹn fún yín lẹ́ẹ̀kan?
Àwọn kò.
20,000. Ṣe é ṣàlejò àwọn èèyàn o?
Ah, gbogbo àwọn ọmọ mi ló ní.
Bó ṣe dáa ni ẹ, màmá ẹ.
Okay, sir. Ẹgbẹ́ ni a ti ṣiṣẹ́ yẹn lẹ́kọ̀ọ́.
Hello, hello, sama.
Ẹ ṣé gan, sir.
Ẹ̀ka alẹ́, daddy.
Ẹ ṣé pọ̀ sir, ẹ ṣé gan.
Ibo lẹ ti ń pè, sà?
Yes, sir.
Láti bo?
Hello.
London. Orí ètò lẹ́wà.
Hello.
Orí ètò lẹ́wà, sà.
Okay, sir, à ń gbọ́ yín, sir.
Orí ètò lẹ́wà, sà.
Hello.
Mo ń wòye láì fún mo fẹ́ fún àwọn ìyá mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní 10,000 naira, àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Láti Maryland, America.
Ẹ ṣé, ẹ ṣé sà. Àwọn màmá mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní ₦10,000.
Ẹ ṣé sà o.
Ẹ ṣé. 130. Ó yá, èlò lọ́dún? 140, 130, 130.
Ẹ ṣé pọ̀ o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
All right, thank you.
Àbí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣe, ẹ̀yin náà ṣe.
Ẹ ṣé gan, daddy. Thank you, sir.
Wọ́n ní láti Maryland, wọ́n láwọn máa send 100,000.
Sir? Láti Maryland, wọ́n làwọn máa send 100,000. Ẹ ṣé gan o, yóò dára fún yín o. Adúpẹ́. Ẹ ṣí mọ́ o, màmá. Oyè jẹ́ lò ó, ó jẹ́ 240,000. Ẹ ṣé gan, daddy. We appreciate you. God bless you, sir. We love you. Ẹ ṣé sir, ẹ ṣé sir. Hello, hello, hello. Ó dà. Hello, network yẹn dà. Sórí ètò lẹ́wà.
Ẹ orí ètò ni mo wà o.
Yes ma.
Yes sir. Ẹ jọ, mo send kékeré kan ní o.
Thank you, ma.
Ẹ mo send ẹjọ mo send 1,000 fáwọn ìyá méjì.
Kò sí tó kéré mà, kò sí tó kéré mà. 1,000 ti ra káàdì bí ẹ ló mà.
Ẹ mo send ₦2,000.
Yes ma, yes ma. Àwọn màmá wa ni wọ́n, àwọn màmá wa. Yes ma, ẹ ṣé ma. Yes ma, yes ma, yes ma.
So ìgbà tí mo tún wá náà.
All right, sir. Okay, ẹ jẹ́ bá a dá sí.
Àmín o.
Ah, ojú màmá ẹ rí wọn, àjọ ń lọdún màmá láàárọ̀ là ní o.
Lágbára Ọlọ́run.
Àjọ ń lọ lé wọn ni o.
Sí wàhálà.
Ẹ máa rí wọn lójú mọmọ, lójú mọmọ, lójú mọmọ, lójú mọmọ. Ẹ fíìmù tí a fẹ́ ṣe gbé bí òòtán náà ni jẹ́mbẹ́ tán náà.
Sir, wọ́n ní 45,000, 15 15,000 fẹ́ni kọ̀ọ̀kan.
Ẹ ṣé o.
45,000.
15 15,000.
15,000 fẹ́ni kọ̀ọ̀kan. Owó àwọn mọ̀mọ́ jẹ́ lò ó. 130 lẹ́sí tẹ́lẹ̀.
130.
Ó jẹ́ 145, 145.
146.
145, 145. Ẹ ṣí.
257.
Ẹ 257. Kẹ́nìkan ó dòwó àwọn màmá.
Hello?
Ẹ ó dẹ̀ like ẹ sọ, ẹ máa handle màmá. So one two 257. Eré tá a fẹ́ tẹ a fẹ́ ṣe, èmi náà wà ń bẹ̀.
Lágbára Ọlọ́run.
Ẹ dúró, kílẹ̀ páàtì wọlé fẹ́mi náà.
Ìránṣẹ́ Ọlọ́run.
Ó dìbẹ́
Ẹ wo, irọ́ irọ́ ni èmi náà fẹ́ ṣe. Ẹ̀yin ìyá o.
Yóò sọ lọ́bẹ̀ ń gbà yẹn.
Mo ti ní wọ́n ṣọ lọ́bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ewé ní jẹ lọ́bẹ̀.
Ẹ máa bá omi tá a bá fẹ́ fi bọ ẹran.
Ẹ.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa gbé kaná.
Ọmọ bá ń gbé kaná. Ṣé ẹ ti ń gbọ́ báyìí? Wọ́n tá bá ti fẹ́ bu ẹran nínú fíìmù, wọ́n ní màá gbé omi kaná. Ṣé wá eré tá a ṣe yìí yóò tún yàtọ̀ díẹ̀ sí eré tayé díẹ̀.
Ajẹ́tẹ̀mí.
Ẹ á jẹ́ tiẹ̀ mí. Ìyàwó yóò àwọn yóò tún gbàdúrà, àwọn yóò tún fi ayé yín gbàdúrà. Ẹ ṣe mọ̀ pé ó ti pẹ́ gan. Ẹ̀yin mọ̀mọ́ ẹ̀ ẹ wò, ẹ mọ iye ara yín o. Ilé wo ni wọ́n jókòó tí wọn ò ní wà bẹ́ẹ̀ ní ẹgbọ́n tí wọn ò ní wòyàwó bẹ́ẹ̀ ni wọ́n ta kò possible now. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó sì jà máa rí yín láàyè. So ajẹ́pọ́lọ́ ní ire fún yín, ó sì láwọn kan fún yín, yóò dẹ̀ ṣẹ.
Àmín lórúkọ Jésù, àmín,
àmín, àmín, àmín, àmín.
Hello, sórí ètò lẹ́wà mà.
Olúwa kú iṣẹ́ sà.
Sórí ètò lẹ́wà mà. 30,000, 30,000.
Ẹ̀lú à ń gbọ́ yín, bá wa dá sí.
Yes ma, yes mami.
Láti Ẹ sọ, ẹ dá sórí ètò lẹ́wà, ẹ bá wa dá sí.
Yes ma.
Sórí ètò lẹ́wà.
Màmá, 10,000, ó jẹ́ lò.
10,000 ó jẹ́ 297.
Ma kílẹ̀ pé màmá bẹ̀ ní agbọ́n.
10,000.
Sórí ètò lẹ́wà.
5,000, màmá bẹ̀ ní agbọ́n, ó jẹ́ 150. Màmá kejì náà 5,000, 150, 150,000. Ògo ni fọlọ́ lókè ọ̀run. Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣe. Ẹ ṣé mọ́mì.
Oore tẹ́ ẹ̀rọ Tẹ́ ẹ̀rọ kùn, Ọlọ́run á ṣe fẹ́yìn náà.
Adúpẹ́ mà. Àmín. Gbójú mẹ́tẹ̀ẹ̀ta.
Orí òjijì tẹ́ ẹ̀ expect, Ọlọ́run á ṣe fún gbogbo yín o.
Àmín. Àmín o, àmín o.
Ọlọ́run á fún yín o.
Àmín. Àmín.
Ẹ túbọ̀ máa rà àánú gbà.
Àmín.
Àmín o, ẹ ṣé o, àmọ́
Àmín lórúkọ Jésù, àmín.
Ẹnu lẹ̀ fẹsẹ̀.
Àmín lórúkọ Jésù. Ẹ ní fẹ́mi ọmọ dípò ṣèrànṣẹ́.
Àpẹẹrẹ àwọn nǹkan tẹ́ máa ń ṣe, ṣé ó ṣeé ṣe ìṣẹ́jú kan, àwọn àpẹẹrẹ nínú fíìmù, mo fẹ́ káwọn èèyàn kàn kankan.
Ó ṣeé ṣe lọ́gbọ̀n ìṣẹ́jú.
Lọ́gbọ̀n ìṣẹ́jú, irọ́, ìṣẹ́jú kan tiẹ̀ ní péré, ìṣẹ́jú kan péré.
Tọ́ kékeré ni mo wà tí mo ti mọ pẹ́ dà, mọ̀jẹ̀sí ni mo wà tí mo lẹ́nu yìí ń tèmi. Èmi délé ọ̀bàràká, wọ́n ní kí n kákò, kí n jùdí, kí n juwọ́ lébélébé sáwọn arógbá sọ láìbòtán. Mo rí jó, mo jó, mo ráyọ̀, mo yọ̀. Ó wá kù dẹ̀dẹ̀ kọ́ta ó yọ̀ mí Jagunlabi tẹ́rí gbà sọ. Mo ní kí ló pa wọn, ọlọ́pàá ló bá ń pa. Mo ní kí ló gbèdè wọ́n, lẹ́sùn ló bá ń gbèdè mọ́lẹ̀. Mo wá ní kí n nìṣó ńlé ọ̀bàràká. Mo ní ṣe bẹ́yìn olólùfẹ́ mi lẹ̀ mú mi lọ torọ́ pẹ́ ní pẹ́ ní sáyàwó òde ògbólú, ìyìn ní fúnni níyàwó òde èdò adífáfọ́ mọ̀ràn gègé tí fọjọ́.
Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Mò ń bọ̀, mò ń bọ̀. Hello, sórí ètò lẹ́wà. Ẹgbẹ́ àwọn kọ̀ yẹn kọ̀ọ̀kan ti re ooo, kọ̀ọ̀kan ti re. Ah, mo ti ń gbádùn ẹ lọ. Ẹ olólùfẹ́ mi, ògo ni fún Jésù.
Hallelujah.
Àwọn kan dẹ̀ ń pè wọlé o. Ẹ bá ń gbé àwọn kọ́ọ̀ tó ń wọlé ń bẹ̀ yẹn, ẹ bá ń gbé wọn. A dúpẹ́ fún Ọlọ́run. Edit, okay. Hello, sórí ètò lẹ́wà. Yes ma.
Mo ti kọ́kọ́ send owó sí màmá Agbóǹkẹ́ Agbóǹká, so I want
Gbẹ̀ǹkẹ́, yes ma.
10 10 for the other two ladies, 10 10 and 10 for you, Pastor.
Èmi náà 10,000, èmi nìkan tán mọ́ mi. Ẹ mà ṣe o, thank you so much. Owó dátà ti yọ. Wọ́n fáwọn mọ́mì ní 10,000, that is 160,000. Ògo ni fọlọ́n. Ọlọ́run ò ṣe ìwọ ló ní orí bẹ́ẹ̀. Thank you, mommy, we love you. Hello, sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni o.
Yes ma.
Àṣẹ̀ṣẹ̀ láti Maryland, àṣẹ̀ṣẹ̀ tó wọ́n wá fún ọmọ màmá méjèèjì, balance yòókù fún màmá àdúrà.
Okay ma, èló ni fún màmá dúrà ma, ká lè split them?
7,600.
Okay ma, okay ma, so that should be That should be 17,000 goes to mama. Èló ló jẹ́ 17,000? 5,000 yẹn. 165, 165. Ó yá, kí ló jẹ́ bẹ́ẹ̀?
314.
314. 2 million ti wà lápá kan, 314 ti dúró fún màmá again. Canada, àwọn èèyàn ń pè láti òkè òkun gan gan.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Ibo la ti ń pè, mummy? Canada bí US?
Canada ni.
Ẹ̀rọ mummy ìyẹn, Olúwa ń ṣiṣẹ́ mà, Olúwa ń ṣiṣẹ́ mà. Yes ma.
Mo ti send text message tẹ́lẹ̀ bẹ́ẹ̀, mo ti send 50,000.
50,000.
Ẹ fún ìyá ní 30.
30,000.
Hello.
Oye mummy, ẹ ṣe mà. Wọ́n ní 30,000, ó jẹ́ lò ó.
344.
344. Ó yẹ kó ti jù báyìí lọ. 344,000. Ẹ ṣe mà. Wọ́n dẹ̀ fún màmá bẹ̀ ní 10, màmá tamọ́ tiẹ̀ ní 10. 10 bá ti bó ní ire yọ.
Wàláì, ìrètí Àkọ́rọ́ expect àwa kàn ń bọ̀ ni.
Ìrètí akàn. Ẹ́.
Tí n bá sọ tán ní kí n wá gbé ga fọ́ ni mùsùn náà ni wá gbé.
Ológo ìyá àgbà.
Ológbò wọn tó bímọ ni mo bọ̀ wá gbé tàbí bá yín, so àdúpẹ́ fọlọ́run.
Wow, ẹ ṣé mummy, thank you ma. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Wọ́n láwọn kan wá kí wọn, ọ̀tọ̀ ní tí wọ́n wá ṣe, ọ̀tọ̀ ní tọ́lọ́run ń ṣe. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run mà ṣe o.
Jésù.
Hello ma. Ẹ kalẹ́, mummy. Yes ma. Sórí ètò lẹ́wà, ó jẹ́ lò ó.
344.
Ah, mummy, orí ètò lẹ́wà, àwọn láwọn ò sí lórí ètò. Hello ma.
Hello, ẹ kọ́.
Sórí ètò lẹ́wà ma.
Bẹ́ẹ̀ni.
Yes ma.
Ní UK, mo send 60,000 nísìnyí.
₦60,000 ma.
Bẹ́ẹ̀ni, fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta, 2020.
20,000.
Ẹ ṣé o.
Ọlọ́run.
Adúpẹ́.
Kábíyèsí rẹ o.
Adúpẹ́.
Kábíyèsí rẹ. Inú àwọn èèyàn dùn láti rí yín. Ṣe rí, inú àwọn èèyàn dùn láti rí yín. Inú àwọn èèyàn dùn láti rí yín. Àwọn mọ̀mọ́ rè, àwọn mọ̀mọ́ rè. Ẹ ṣé mummy, thank you ma. Àmín ma, àmín ma, àmín ma. Thank you ma. Yes ma. Owó Tiwọn.
195. Yes, 195.
One
195.
195, 195. Olúwa iyì.
364.
364,000. 2 million wà ń sẹpẹ́. À ń lọ 3 million fún màmá kó jókòó, ká kó dà lé wọn, kí lé wọn mọ̀ kó ń gbé nǹkan mi. 364,000, 195, 195. Àánú làwọn mú mi náà rí gbà. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Ó tó máa ń sọ nìyẹn, tó máa ń sọ nìyẹn. Jẹ́ kí inú rí ó dùn sí dáadáa ọmọlàkejì. Wàá rí ní tí ó wàá ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello ma. Sórí ètò lẹ́wà ma.
Bẹ́ẹ̀ni, I will be funding for your data every month.
Ẹ máa ra data fún wa every month. Mummy wa, gbèsè máa data wa. Ah.
Ẹ má worry.
Kí n má worry.
Olúwa máa ṣe. Bẹ́ẹ̀ni sir.
Ah, oh, God bless you ma. We love you. Láti UK àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ah, thank you ma.
Ẹ ṣé o.
Máa wò sí ma, máa wò sí ma. I'm gonna check it. Thank you, Mom. We appreciate you. God bless you. Ẹ ṣé ma. Èmi náà máa gbé ibùdí ẹ. Nígbà mo lọ Rwanda ni wọ́n mọ̀ pé ọmọ náà mọ̀ pa. Nígbà mo tún lọ Israel, ń bọ̀ tí mo lọ Jordan, wọ́n ní, "Ah, bàbá yìí kì í ṣe kékeré o." Mo ní èmi. Ah, hello, hello. Ẹ ọpẹ́ ní kẹ́ dúbẹ̀ yẹn, wọ́n ṣe gbé sọ́dọ̀ yín yẹn, ọpẹ́ ní kẹ́ dú.
Àdúpẹ́. Ọpẹ́ pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni màmá.
Tọ́rẹ́yìn ní ọ̀dọ́wọ́ dúró lórí ọ̀rọ̀ ayé mi ní máa dúpẹ́ ni.
Ó wá jẹ́ lò.
Máa dúpẹ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
364.
Lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ànáwọ́ sí mi o.
364,000.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ máa rí iná o. Ẹ ní dídàkúdà lórúkọ Jésù.
Àmín o.
Hello ma.
Ẹ ṣé.
Korogodo ayé ò ní lù fún yín.
Àmín.
Ẹ ní búrú bá wọn jó wọ̀nyí wọ̀nyí o.
Hello.
Odò ayé ò ní gbé yín lọ o.
Hello.
Àdúpẹ́ o, iṣẹ́ yín ò ní
Hello.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀, ẹ máa bójú rere Ọlọ́run pàdé o, ẹ máa bá tèèyàn náà pàdé o. Gbogbo
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń pè wá, ẹ máa gbé fóònù yín kúrò ní ibi ètò tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń pè wá, ẹ máa gbé fóònù kúrò ń bẹ̀, ká má máa gbọ́ ariwo kan tẹ̀ ń kọ. Please, please do that for us, please. Mọ̀mọ́ kan ti pè é sí àgbọ̀ tó sọ dáadáa. Sórí ètò lẹ́wà mà.
Ẹ káalẹ́ sà o.
Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, mo ń wò yín lọ́wọ́.
Ẹ ṣe mọ́mì, ẹ ń wọ àwọn mọ̀mọ́ wa mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ bẹ́ẹ̀.
Ẹ ṣe mà, yes ma.
Tó bá di ọ̀sẹ̀ tó máa bá mi transfer owó. Àwọn màmá tó wà láàárín màmá àgbàlagbà yẹn wọ́n á gba 15,000.
15,000.
So, bẹ́ẹ̀, màmá àgbàlagbà tó wà láàárín yẹn 15,000. Àwọn màmá kéèké, àwọn màmá.
Wọn à ṣe kéékèèké o.
Kéékèèké.
Ẹ máa.
Màmá àgbàlagbà 15,000.
Bẹ́ẹ̀ni.
Then àwọn màmá kejì yẹn, màmá méjèèjì, màmá àbẹ̀ní àgbà àti màmá èkejì.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
10,000.
Wow, ẹ ṣé o, ẹ ṣé ma, God bless you ma. Ó jẹ́ lò ó, wọ́n ní tó bá dọ̀rọ̀ ló máa send it. Ó jẹ́ 35,000. Yes ma, yes ma. Wọ́n làwọn máa send it lọ́la. Ẹ kà mọ̀, wọ́n làwọn máa send it lọ́la. Ẹ kà mọ̀. Àmín, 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 àmín. Ẹ ṣé mà. Ah, àwọn èèyàn 5.8 wọ́n dúró o lálẹ́ yìí. Alẹ́ yìí lálẹ́ yìí máa jẹ́. Ẹ̀yin èèyàn, ẹ̀ ní dààmú.
Àmín Jésù.
Ẹ dẹ̀ dúró online. Ah, Olúwa yìí, ẹ ní mọ̀ bànújẹ́.
Àmín Jésù.
Ẹ ní mọ̀ bànújẹ́. Ìdí tẹ́ fi nífẹ̀ẹ́ wa yìí, ìfẹ́ yẹn ò ní bàjẹ́.
Àmín Jésù.
Mọ́mì, àwọn èèyàn nífẹ̀ẹ́ mi. Wọ́n nífẹ̀ẹ́ mi gan.
Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára yín.
Hello.
Ọlọ́run dẹ̀ ní
Yes ma, ẹ kúrọ̀lẹ́.
Yes sir, mo ti pè tẹ́lẹ̀ bọ̀, mo kàn tún pè ní. Pé tó bá possible, account àwọn màmá mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, ẹ send ẹ̀ sí mi.
Ó possible, ó possible ma, ó possible. Gbogbo ẹ̀yin tẹ́ bá nílò account àwọn mọ̀mọ́ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá nílò account àwọn mọ̀mọ́ yìí, ẹ chat wa ní WhatsApp. Màmá àti nọ́mbà wọn àti wá àti account wọn, màmá jù sí yẹn. Má bínú, à lè jù sórí afẹ́fẹ́ torí àwọn scam.
Mo rántí ìgbà tá a kéré tí wọ́n wá shoot fíìmù Kòtò Ọ̀run ní Ṣómólú.
Wọ́n lẹ wá shoot fíìmù Kòtò Ọ̀run ní Ṣómólú. Kòtò Ọ̀run sẹ̀sì rántí kí lẹ ṣe ń bẹ̀?
Ibi títí jẹ́
Ṣẹ̀gilọlá Àbẹ̀ní Agbọ́n ni.
Ṣẹ̀gílọ́lá Àbẹ̀ní Agbọ́n.
Mójóyin làwọn ṣe ń bẹ̀.
Ẹ kú náwó ẹnu.
Ṣé mọ́ àṣàlàyé yìí?
Máa ṣe ẹ ṣe.
Àwọn fẹ́ràn kí wọ́n fọmọ oyè lẹ́nu.
Àdùnní káwọn ti yé làwọn.
Àwọn ni.
Ìyá wa nù.
Àwọn mọ̀mọ́ yìí, meanwhile, gbogbo tí wọ́n ṣe fíìmù ni o. They are just playing their character, they are playing their role. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe é. Wọ́n fún ọ ní part kan, ó máa ṣe. Oh, that means you are not capable of what you are asked to do. Tó máa fún ọ ní kan wàá ṣe. Mọ́mí, ẹ ṣe jàre, wọn ọ̀nkọ́. Mọ́mí wa dúpẹ́ mà, máa send ẹ̀ sí mà. God bless you.
Mo kọ́kọ́ rí màmá àdúrà gbà yẹn.
Bẹ́ẹ̀ ni mà, yes ma. Ah, ó ti rí, ó ti rí. Hello ma.
Sókè ni.
Orí ètò lẹ́wà, orí ètò lẹ́wà àbí? Òun náà mò ń sọ, mo ní sórí ètò lẹ́wà, mo ní sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Yes sir, ń gbọ́ yín sir.
Mo send 60,000 s'account yẹn, 60.
60,000, thank you, daddy.
Ó wà lójú screen bẹ́ẹ̀
Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ bá mi pè é.
Yes daddy.
Ṣé rí mọ́mì tí wọ́n wà ní ẹ̀yìn tẹ́ wà ní apá Abẹ ní Agbọ́n.
Hello.
Abẹ́ní Agbọ́n.
Hello.
Ẹ kọ́kọ́ bá sọ fún wọn pé Ọlọ́run ò ní
Sórí ètò lẹ́wà.
Wọ́n lọ́lọ́run nípa làákàyè yín.
Àmín sá o, àtẹ̀yìn náà o. Ẹ ṣé.
Wọ́n jèrè gbogbo iṣẹ́ dáadáa.
Àmín, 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 àmín.
Bá mi dáríjì wọn.
Àmín.
Good evening, ẹ yẹ bá wa dá sí.
Wọ́n ń gbọ́ yín sà.
Mo ní nǹkan tí mo fẹ́, Ọlọ́run ó ṣe mí bí mo ṣe fẹ́.
Àmín.
Torí mo wo fíìmù yín kan, mo dẹ̀ kẹ́kọ̀ọ́ kan bẹ̀, kọ́ yẹn wá wà lọ́wọ́ mi dàárọ̀. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni sà.
50,000 yẹn bá mi fi fáwọn mẹ́tẹ̀ẹ̀ta ní 20 20,000.
Ẹ ṣé Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o.
20 20,000. 225,000, 225,000.
399
Ẹ ṣé o, ẹ ṣé o.
Eh?
399.
Ẹ ṣé o.
399, ká sọ pé 400,000 fún màmá báyìí. À ń lọ sí 3 million fún màmá lálẹ́ iná. A ti wà ní 2.4 million fún màmá. Ẹ ṣé o, wọ́n ti dá 235,000, 225,000 fún màmá Àbẹ̀ní Agbọ́n, 225,000 fún màmá wa Tamọ́tìyẹ, Tamọ́tìyẹ, Tamọ́tìyẹ.
Tí ń gbaṣọ lọ́rùn èèyàn ni.
Ṣé Tamọ́tìyẹ, ṣé kòkòrò ni?
Ah, tó bá gan yín báyìí.
Kò burú. Kò burú sẹ́.
Mo kúrò.
Ẹ àpàrọ̀, ẹ pàrọ̀, ẹ mọ̀ rẹ̀ rìn.
Ìrẹ́ ni.
Mo mú làwí ni mo wí
Wọ́n ti ń ṣe fíìmù báyìí.
Ní èlé parọ́ kí ọmọ rẹ̀ rìn. Mo mú làwí ni èsì Mo mú làwí.
Náà ni ó mú la lọ ni. Èémú làjẹkọ, èémú làjẹkọ, èémú kuru èjì àti ńlá, èémú jẹ̀kọ.
Ẹ ṣé o, ẹ kú ìnáwó wa o, àmọ́ lóore o,
Ẹ ṣeun.
Dúpẹ́ o.
àmọ́ lóore o.
Dúpẹ́.
Ẹ ṣé gan.
Ẹ múnú àdùnnú tí ní ọmọ àdùn ní o.
Àmín, àmín o.
Ẹ ní kẹbànújẹ́ lágbára Ọlọ́run lórí ọmọ.
Àmín, oore tẹ́ ẹ̀ lérò Ọlọ́run á ṣe fún gbogbo yín o.
Bẹ́ẹ̀ ni lágbára Ọlọ́run.
Oore àgbàyanu, oore tẹ́ ẹ̀ expect, Ọlọ́run á ṣe fún yín.
Àmín, àmín.
Ètò ti wà lọ́wọ́ yín kò ní bọ́.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ̀yin tẹ́ fẹ́ bèrè fóònù nọ́mbà tàkà nọ́mbà wọn, ẹ ṣàwòdàn fún wa, ẹ já parí ètò. Hello daddy sir, sórí ètò lẹ́wà.
Orí ètò ni mo wà. Ẹ jọ̀ọ́, mo ti text yín. Ẹ send account, mo fẹ́ send 60,000.
Okay sir, okay sir, yes sir, we'll do that right now, sir.
Yeah, okay.
Yes sir. Ó jẹ́ lónà.
400,000.
400,000. Hello, sórí ètò lẹ́wà.
Ẹ̀kọ́ orí ètò ni mo wà, orúkọ mi ní Sàbẹ́ láti hello.
30,000, màmá gbó, màmá àdúrà. Yes sir, ń gbọ́ yín sir. 30,000, ó jẹ́ lò 430. À ń gbọ́ yín, daddy.
Sórí ètò lẹ́wà.
Fún ìyá gbóǹkan ní 10,000.
10,000.
Àti tamọ́tíye 10,000, ó jẹ́ 30,000.
Ó jẹ́ 30K. Ẹ ṣé daddy, ẹ ra àánú gbà o, orí yín ò ní gbà bọ̀dẹ̀.
Àmín o.